Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
Ìjà yẹn wà lára mi gan tí bá sọ̀rọ̀ ní gbà ó máa lọ yìí. Mo ti lọ MC wedding kan rí tí mo fẹ́ fọ́ sí àmọ́ ẹ̀gbọ́n ìyàwó lórí.
Kí ló dé?
Ẹ̀bùn tí Gbénga Adébóyè ń ṣe ń gbà yẹn lórin ni o, ká kọ orin ẹ̀ ni o, ká ṣàwádà ẹ̀ ni o, èmi yìí ni mo ṣe bẹ́ẹ̀ jù. Láìkẹ́ gan. Gbogbo time yẹn bí tí mo ná tẹ̀ wá.
Ó ránṣẹ́ wa, ẹ má sọ ìbẹ́ eku burúkú.
Ara àwọn ọ̀tẹ̀ tá a máa ń sọ pé
Eku mi ò ṣe program ní kéku lé wa bá.
Èdè dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o, ètò dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o.
Àwọn tó bá ń wò mí, tó bá ń wo interview yìí, á mọ̀ pé ẹlẹ́dàdì MC D1 ní entertainment MC kò kéré. Bóyá bẹ̀ sí wa lọ́wọ́ ara ọmọ táwọn àwọn sọ pé ẹ fẹ́ pé lónìí, ẹ pé Bóyè Best, ẹ jẹ́ pé Bóyè Best, ẹ pé Bóyè Best táwọn ń tì jáde. Aláwọ̀ melody singer number one, ó ń kọrin fún church ẹ ní kò dá, kò sí pé bí olórin kan pé aláwọ̀ number one kìíní kan kò tí ì sí tó jẹ́ number one. Tó bá lọ sí praise night church, kò sí náà guest artist lọ́dún yẹn. Church ni tó bá pe church, ó lè pe church bíi 10, kó pe guest artist bíi méjì. Ó máa wá láti àwọn church yẹn nípa orin aláyọ̀ máa túọ̀ ní gbogbo àwọn churches tó ń pè. Tó bá fún church láàárín ìṣẹ́jú 5 kó fi perform, nítorí pé orin aláyọ̀ máa túọ̀. Èmi personal tó pé mi mo ṣe MC ní alẹ́ ìjọ yẹn, ní night yẹn, praise night yẹn, máa fọláyọ̀ ní 10 minutes mọ́. Tó bá máa pariwo MC yẹn, wọ́n máa lago MC, ó ti tó, ó ti tó, ó máa mọ̀ mọ́ dílé pé ọ̀gbẹ́ni yẹn wọ́n fẹ́ kó sì kọrin sí i. Aláyọ̀ dẹ̀ mọ̀ ìkan lára àwọn olórin tó ń máa ń jẹ́ pé tí bá lọ alágbó ẹ̀, tó bá ṣe tán báyìí, ó ń nawọ́ sí mi pé yá aláyé gbà. Aláyọ̀ wà nù wọn bóyá ìta àpá gan lábẹ́òkúta ẹ̀ tí bóyá bá fọ́kọ̀ sọ́wọ́n èèyàn tó lọ òde eré, tó bá gbowó tó lọ, mo wà lára tó ẹ pọ́ máa pè pé wo àbúrò ti fọ́kọ̀ po lórí gbogbo táìmì èmi àti Wọlé Papa bá ti wà rí.
Torí mo mọ̀ pé tún close mọ́ Wọlé Papa.
Èmi most of àwọn olórin tó wà lábẹ́òkúta ẹ̀, kò sẹ́ni tí ó lò mí as MCA tí mo bá ṣiṣẹ́ tó yẹ pọ́dọ̀ ìrànlọ́wọ́ sọ pé bẹ́ẹ̀ náà fún mi lówó, mo kàn fẹ́ra mi lẹ́pẹ́ torí ẹ̀bùn yẹn wà, mo kàn ń lò tí mi ò kó pákéjì sí pé ọgbẹ́ni tó bá máa tẹ̀lé ń lọ ṣe báyìí ni màá máa gbà ó.
Èwo ni ẹ̀kọ́ pákéjì sí?
Ẹ torí pé pákéjì ni pé mi ò kó pákéjì mọ́ ni pé tẹ́lẹ̀ mi bá pè wá òde wa tẹ́lẹ̀ mi ká ṣe MC party mi, ọ̀gbẹ́ni wá ṣé mo kó máa pawó iye báyìí náà lè máa fi mi náà o. So èmi akọ̀ lọ ní so iye tó bá fún mi Lèmi náà máa gbà àti tí n bá tún rí ní party ni.
ẹ máa gbà.
So bẹ́ẹ̀ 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 káàkiri. Wọlé Papa bá mi jà nítorí Aláyọ̀, Aláyọ̀ bá mi jà nítorí Béúlà.
Ẹ
Ẹ torí pé mo tún ti ẹ Béúlà lẹ́yìn, ìjà Béúlà àti Aláyọ̀ tún ṣẹlẹ̀. Aláyọ̀ tún bínú pé ẹ ṣe bẹ́ẹ̀ mi náà ni, èmi náà ni ọ̀dàdá jẹ́lẹ̀ mo ní kí ló fi kan tèmi, ṣé kí rẹ́ni tí ó lẹ́bùn tọmọ kékeré tó ń bọ̀ kí n má dẹ̀ lè tẹ lo ẹ̀bùn tèmi náà mọ́ kájọ fi gbéra lárugẹ, torí èmi believe lórí pé tí o bá lo ẹ̀bùn tèmi mẹ́bùn tiẹ̀, a máa jọ fi gbéra lárugẹ ni. Ó ṣeé ṣe kó yẹ pé ìwọ máa pick, kó yẹ pé olú máa padà fi èmi sókè. Àdásì ni o, Lọ́sìkẹ̀ǹgẹ́ ni o, tó jẹ́ olórin top olórin ní Abẹ́òkúta tí wọ́n ti lò mí, fídíò ni.
Fídíò Bídèmí Olúwo.
Bídèmí Olúwo. Gbogbo wọn ṣẹ́sí bọ̀bọ̀ àti ṣẹ́sí bọ̀bọ̀ bọ̀ pé gbogbo olórin jùjú o, ẹlẹ́sẹ̀ mẹ́ta ni.
Táyé ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Gbogbo wọn kò sí ìtí mi ò bá ṣe pé ó ń lọ event tí mo ń tẹ̀lé lọ, tí mo ń dúró as stand as MC wọn bẹ̀ kó tó bẹ̀rẹ̀ orin.
Bọ̀ pé ká ṣe MC.
Ká ṣe MC o, ká kọ́ra, ká tún forin ṣe comedy, ká forin entertain àwọn èèyàn.
Mo ti ẹ̀ rántí lọ́gán tó dé ti Tọ́pẹ́ Àlàbí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ẹ sọ kínní yẹn sìn.
Tó fi bẹ̀rẹ̀. Lọ́gán tó dé yẹn, mo mú inspiration yẹn lára ẹnìkan tí mo gbà fún nídìí àwàdà, tí mo máa ń sọ pé ní Abẹ́òkúta, ẹni tó good láwàdà jù mí lọ, pé lẹ́yìn ẹ̀ èmi ló kàn. Máa ń sọ pé ká ṣàwàdà lórí stage, lẹ́yìn ẹ̀ èmi ló kàn. Lẹ́yìn tí mo gbé fún MC Murphy ni ọmọ jùsọ alájà, ọ̀gá wa Wọlé Ṣórónkẹ́, MCG, ah.
King G.
King G, ẹnìkan tí mo gbé fún nìyẹn pé ah Pé ká di máìkì mi lórí stage, wọ́n ràn wọ́n rún sìn ọmọ olóró eégún fetí lọ́fà, ẹnìkan tí mo gbé fún nìyẹn.
ṣàwàdà.
Lẹ́yìn ẹ̀ èmi ló kàn pé ká ṣàwàdà lórí stage, ká dé party, ká wò pé èyí tó ṣẹlẹ̀ ń bẹ̀, ká fi ṣe comedy tó dẹ̀ máa mú Murphy ni. Ara ẹ̀ ni mo ti ra táàpù inspiration lọ́gán tó dé yẹn, but ọ̀tọ̀ ní báwọn ṣe ṣe. But ìgbà tẹ́mi máa Mú Lọ́gán tó dé, tí máa sọ di Lọ́gán tó dé yẹn, mo rí inspiration yẹn níjọ́ tí èmi àti Cass, tí mo tẹ̀lé Cass lọ ṣe MC, tí mo tẹ̀lé lọ ṣe MC ní ibi táwọn olórin, àjọṣepọ̀ àwọn olórin tó ń ṣe anniversary.
One mic, one stage.
Yes, mo kàn débẹ̀, mo kàn inspiration gbogbo àìwá àwọn olórin ló ń ṣe nǹkan, ẹ jẹ́ n foni ṣe comedy fún wọn. Ó ní mo fẹ́ fi ṣe comedy, jẹ́ lórin orin yìí.
Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí gospel, kí wàá mú mọ́ fújì.
Ó yẹ fi ṣe ń sẹ, ẹ jẹ́ káwọn èèyàn filẹ̀.
Orin Tọ́pẹ́ Àlàbí yẹn, Tọ́pẹ́ lọ, everybody, àwọn èèyàn tí mo rí yẹn lọ́gán tó dé, ọwọ́ ní kí àwọn tí wọ́n kọ fújì kọ́ wá perform lọ́gán tó dé ní fújì style. Sọ wá àwọn olọ́fẹ́ pé onífújì pọ̀, mo wá pick àwọn mẹ́ta pé King Wasiu Ayinde, Alabi Pasuma, Dr. Saheed Òṣùpá. Ọwọ́ níta ní kókó perform náà mẹ́ẹ̀ta. Ọwọ́ náà ẹ jẹ́ ká pé Saheed Òṣùpá. Saheed Òṣùpá jáde rèé, ó ní character tó wáyé pé orí stage ni màá ṣe character Òṣùpá yẹn bó ṣe máa ń ṣe tó bá dórí stage. Abá ní ẹ̀sà Dr. Saheed Òṣùpá, ẹ fún wa ní orin Lọ́gán tó dé ní Òṣùpá style, orin Tọ́pẹ́ Àlàbí Lọ́gán tó dé. Lọ́gán tó dé Saheed bàbá mi, lọ́gán tó dé Jésù Kristi, Saheed Òṣùpá o, ayé mi létò í. Wọ́n ẹ̀ ń dẹ̀ síbẹ̀ pé yá Tọ́pẹ́ Àlàbí ò kọ yí nínú Lọ́gán tó dé. Wọ́n ní bòdò ti rí ọ̀nà ọmọ tó ti yí bọ̀, wọ́n ní bí a kan lọ yí jókòó. Abá pé next person, Alabi Pasuma, ọ̀gá ńlá Lọ́gán tó dé, Tọ́pẹ́ Àlàbí, ọ̀gá ńlá Pasuma. Pasuma máa ní dẹmọ aṣọ off tí Pasuma lago tuntun, àwọn fáǹsì máa rí yẹsẹ àti rí ẹwù bàbá Aṣọ ẹ̀ pé abanẹ́sà ọ̀gá ńlá ẹ̀kọrin fún wa Tọ́pẹ́ Àlàbí Lọ́gán tó dé.
àti bàtà.
Ẹ ṣe ẹ̀yin tó àdúgbò yìí, ọlọ́pẹ́ panura máa lábẹ́ ìrìn ọmọ ọ̀nà fún ọ nílọ́gán tó dé Jésù Kristu ọmọ wa nàbì àyè mi lẹ́tọ̀ Mr. Pasuma alálà yóò ṣe bá ká èrìà wọn ni ẹjọ́ ṣé Tọ́pẹ́ Àlàbí kọ èrìà nínú Lọ́gán tó dé? Wọ́n ní kò kọ èrìà. Wọ́n ní ibo ni Pàṣọ ti wá rí èrìà? Ọ̀nà mọ́lẹ̀ ní ọ̀nà gbé fún ọkọ̀ máa gbé padà sọmọ́lẹ̀. Abáni next person, King Wasiu Ayinde Marshal. Ah, ike wọn yẹn le jù, òun ló le jù torí pé kàràtà Wasiu Ayinde lórí stage, kíkẹ́ wọn máa ìkọrin, ó má dàbí gbàgbọ́ sọ fún kí wọn pé ẹ wá, àwọn tẹ́ fẹ́ náwó, àwọn tẹ́ fẹ́ kọrin fún wọn náwó fún yín o, kí ni wọn máa gbé àṣẹ nínú kẹ ojú kéwọn rè kàràtà kéwọn lórí stage wọn ti kọrin. Abanẹsà King Wasiu Ayinde, ẹ fún wa lórin Tọ́pẹ́ Àlàbí Lọ́gán tó dé ti Wasiu Ayinde. Ẹ wò ó, Dr. Mọ́pọ́lá òun máa ní fowó ṣe orí lọ́gán tó dé Jésù Kristi mi Àyìndé Wàsíù Àyìndé Arábàmbí àbí ní December 25 síbù jẹ́ ẹran òsì ọba ní àìwọ́ ní story àwọn náà mọ̀ pé àstórí máa wà nínú ti kéwọn pé orin wọn gbàtà kúrò ní Miami, àkọsí Amsterdam, bá a ṣe kúrò ńbẹ̀ a bá lọ sí Miami, bá a ṣe bá kúrò ńbẹ̀ a bá lọ airport, bá a ṣe wọnú airport tá a wọnú plane ìṣe ní plane wọn á fò lọ, wọn ní kò yẹ kó fò lọ, ó jẹ́ kó wọ̀. So mo ṣe mú un jọ yẹn nìyẹn. Everybody wá ah, bọ́bọ́ ìyá wèrè o. Mi lè káwọn èèyàn tó ti pè mí wèrè ní iṣẹ́ comedy.
Ó wọ́n gbọ́dọ̀ pè yín bẹ́ẹ̀. So ìrìn àjò yẹn pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe pẹ̀yìn náà lẹ́kọ̀ọ̀kan.
Ẹbí kẹ́.
Ẹ̀ bọ̀bọ́ káàsì ẹ̀yà wèrè gan o.
So tẹ́ bá fẹ́ sọ how many years in broadcasting sìn, ẹ fẹ́ máa pe how many years báyìí?
In broadcasting is 22, but in entertainment, 28 ni o.
Sá.
Yeah, bẹ́ẹ̀ni, torí nígbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn, èmi ò mẹ́ni tó ń jẹ́ lóbùrò. Kò sẹ́ni tó ń jẹ́ bẹ̀bẹ̀.
Kò sẹ́ni tó ń jẹ́ káàsì náà.
Káàsì wà.
Káàsì ò sí.
Káàsì wà, torí pé ìdí tí mo sọ pé káàsì wà ni pé mo máa ń sọ pé lẹ́yìn káàsì lèmi dé.
Níbo ni káàsì wà nígbà tẹ́yìn ìdí tẹ́ fi mọ̀ pé káàsì wà?
Torí pé ńgbà tẹ́mi ń gbé Mike Street ní tẹ̀kọ́, mo ti ń rí káàsì tí ó máa wá sí ọ̀dọ̀ olóògbé Tọ́bọ̀ Palẹ́yẹ tó ń gbé báàgì tẹ̀lé wọn lọ ṣe program.
Ẹ ìgbà yẹn mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò, mò ń fún wọn ládvert ni.
Ẹ̀mi ò mọ̀, but mo rí i pé ẹni yìí lẹ́yìn ìgbà yẹn, ọmọ kékeré presenter bẹ̀rẹ̀, èmi ò dẹ̀ tí bẹ̀rẹ̀ ní Paramount FM.
Ok, ṣé ká gbà pé mo senior yín dì yẹn?
Bẹ́ẹ̀ ni, ní broadcasting ni o. Entertainment yẹn mo senior, but ní broadcasting, ní rédíò, ká sì senior mi, but ní entertainment, pé ká ti bọ́ sí gbòòrò, ká ṣẹ̀fẹ̀ lórí stage performance.
Torí gbogbo Ìbáyé Gbẹ́ngà Adébóyè, mo rántí pé ńgbà tí Gbẹ́ngà Adébóyè kú, some months tí Gbẹ́ngà Adébóyè kú lèmi náà bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò. Mo ti wà pẹ̀lú àwọn rédíò presenter dáadáa.
Èmi náà Ẹ̀kọ́ àjọ.
Now, it's a good memory. Now, ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè ìṣàlẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé yàn display. Báwo ló ṣe wá ń tẹ̀síwájú tẹ̀síwájú? Báwo lẹ sustain program yẹn díbí ọdún mélòó?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ yẹn, kò sí ibi tí ìṣe ò sí, ọ̀tẹ̀ dé, kò síbi tó tẹ̀ ò sí.
Níbo lọ̀tẹ̀ ti dé?
Ọ̀tẹ̀ wá dé débi pé tí n bá ti dé program gbà yẹn, àwọn tí ó jẹ́ tá a bá ń bẹ̀ tó jẹ́ bíi senior tá a bá ń bẹ̀, á ti di pé èrò ti pọ̀jù náà studio ayé ìgbà yẹn kẹrẹ rí studio street gan. Ara ti pọ̀jù, ti pọ̀jù lọ́rọ́ ìta.
Àwọn wo lẹ bá ń bẹ̀ yẹn?
Mo bá Káyọ̀dé Adébóyè olóògbé, mo bá Aláwìyé Federation. So àwọn méjì yẹn ni mo lè sọ wípé ọ̀n lè sọ pé kọ́bọ̀sà, torí pé kí olóògbé tó kú yẹn, Gbẹ́ngà Adébóyè, Àwọn yẹn ti ń wà ní studio.
Wọ́n ti wà studio.
Ọ̀tẹ̀ Káyọ̀dé ṣọ̀tẹ̀ mi, Aláwìyé mi lè sọ pé ó tún ṣọ̀tẹ̀ náà, ó lo seniority ni pé èrò ti pọ̀ jù, torí pé nígbà yẹn, ìgbà tí wọ́n ti rí tèmi ní
Bí ẹ̀bùn yẹn pọ̀.
Ẹ̀bùn yìí, ẹni ilé ìṣèyàn bíi mẹ́ta, torí pé ńgbà yẹn tí mo sọ fún yín pé Mákindé pé mi pé kí wọ́n bá ṣe nǹkan kan, mo ní kí ó ní kí mo lè ṣe, mo ní mo tún lè sọ̀rọ̀ bí ìyá níwẹ̀. Mo á sáré lọ sí ti Mákindé ní 9 kí n lè wá sí Tó ń ṣe ń gbà yẹn.
Mákindé. Ojúmọ́ Ire.
And Káyọ̀dé jẹ́ èèyàn kan yẹn, Káyọ̀dé olóògbé Káyọ̀dé Adébóyè, ó jẹ́ nǹkan tó yẹ pé òun àti rédíò alágbèéká 242 247 ni wọ́n. So gbogbo ètò ló fẹ́ gbọ́n tiẹ̀. Tètè lè bá parí, ó máa tún sí ìṣòro mi. So wá gbóhùn mi, ó dẹ̀ ti mọ̀ pé mi ni, torí pé màá tiẹ̀ ti close. Wọ́n ní bóyá mo ṣe parí program lọ́dọ̀ Mákindé báyìí tí mo dé OGBC, ó kàn ní wọ́ owó owó ọ̀dàlẹ̀ o tí ó lọ bá Mákindé, ṣó yẹ kó lọ bá Mákindé máa ṣe program nínú kìnìún kan? Mo wá ní pé kó má bínú. Àtìgbà yẹn mo ti stop ti Mákindé.
Mákindé.
Later náà mo tún padà bá Mákindé, àtúnjọ ṣe program tí mo lọ ṣe ẹ̀lẹ́dàdì yẹn nígbà tó GBC kúrò ní inú housing bí tó lọ sí Àjíbọ̀
Ẹ mo fẹ́ mọ nǹkan tó dé tí ẹ fi opt out fún ti Gbẹ́ngà Adébóyè.
Ẹ torí pé tí n bá ti débẹ̀, èrò ti pọ̀ jù. Ẹ Aláwìyé máa sọ pé ìwọ ṣì bọ́sítà náà, àwọn studio announcer náà máa ń sọ pé ẹ̀yin kan bọ́sítà Ẹ mi lè sọ pé tẹ̀ ó lo seniority.
Kò sí tó kàn studio pẹ̀lẹ́.
Ẹ̀ka brand ẹ̀ pé ó lo security, ká brand ẹ̀ pé ó lo seniority, ká sọ pé èrò pọ̀ nù studio ni, ẹ̀ka brand, ká brand yẹn náà bẹ̀.
Ká brand.
Èmi mọ̀ lọ́kàn mi pé ẹni yìí kọ́ ni kí n máa bọ́ ta ni. So tí bá bá ṣe tán and the program gbé Adébẹ́kẹ̀, ó kún fóríṣiríṣi nǹkan. Débi pé bàbá máa fi parí program gan, bàbá gbé ká òkè wà ṣé bọ́ yóò wà ní tó bá máa fi bọ́ ta ní studio báyìí, wọn dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́ débi pé wọ́n máa pè pé à ń bolo wà. À ń dẹ́gbà mi náà, fóònù tí ì pọ̀. Ìgbà míì gan, a lè lo fóònù oṣù 2 kí fóònù ti bàjẹ́ ká má tó rà mí, síìmù gan wọ́n. So gbogbo gbà yẹn, so tọ́ba kọ̀ máa bọ́ síta nínú studio pàpà yàtọ̀ náà, níbo ni wọ́n wà? Ṣọ́ọ̀ṣì ń bọ̀ ní mọ́ni àmú tiwa ń bí tipẹ́, kí ló dé tí ò wá wọnú studio àbáwa? Àwọn ní pé èrò ti pọ̀ jù. N tí máa sọ fún ẹ wàrà gbé pé wọ́n ní èrò ti pọ̀ jù, pé àwọn á pè mí fún segment mi, pé tí sọ́dẹ̀ parí kúrò, àwọn dẹ̀ pè mí, mi dẹ̀ lè wọnú studio bẹ́ẹ̀. So bí bẹ̀yẹn ṣe di pé Kùtì náà láàrin kan náà ń bẹ̀, wálé rà gan pé mi pé ẹ ló ó ga o, ìwọ wọn ní o lọ sórí ètò Gbẹ́ngà Adébóyè, lọ sí tó ń bẹ̀ kíní kan.
So, òun lẹ fi wá.
Mo ní à pé bọ̀dá Kẹ́hìndé Ìdòwú ni wọ́n pè mí kí wọ́n bá wọn ṣe. Ó dà, kò sí wàhálà, ṣáà rọra, ṣáà mọ̀ bá rẹ̀ ń bẹ̀ yẹn, kíní kan kíní kan. So Wálé Dàda sọ bẹ́ẹ̀ fún mi gbà yẹn. Bọ̀ Wálé Dàda mọ̀ pé yín tóun náà ní tó fi mọ̀ òun, èmi náà ní pé òun sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè tó fi mọ̀ pé ẹni náà sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè. Ó ń ṣe freestyle tó bàbá ta, ó ń ṣe freestyle ẹ abẹ́sùpùlẹ̀, èmi ṣe. So ó mọ̀, ó mọ̀. So time yẹn èmi ń ṣe é bọ́lọ́hún ṣe fi fún mi ni èmi ṣe ń gbà yẹn.
Bẹ́ẹ̀bùn yẹn ṣe wà.
Bó ṣe rí lára mi lèmi ṣe ń ṣe é. Later later làwọn kan ṣe fún mi pé ọ̀gbẹ́ni ó ní máa da gbogbo ẹ̀ lẹ́ẹ̀bẹ́ẹ̀. Fún mi kan wá rẹ̀ pé wọ́n sọ jẹ́ kí n mọ̀ pé ọ̀gbẹ́ni bá ti ṣẹ̀fẹ̀ yẹn débì kan tó ti rí pé wọ́n yàn pàtẹ́wọ́ ti rẹ́rìn kan, ọmọ kùtẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó máa sọ tán fún wọn sí suspense bẹ́ẹ̀. So ẹlòmíà máa wọ ẹ̀ kiri pé àwọn fẹ́ gbọ́ tán.
Now, nígbà tí wàá kò lórí ètò Gbẹ́ngà Adébóyè yẹn, sọ́dọ̀ Mákindé lẹ wá fèsì?
Ńgbà yẹn náà, aṣọ ọdún kan Gbẹ́ngà Adébóyè.
Yeah, April 30.
A ṣe ọdún kan yẹn nígbà tá a ṣe ọdún kan yẹn ní Abẹ́òkúta, a ṣe ní Thrillers ní Kútọ̀. Nígbà yẹn Thrillers wà ní Kútọ̀. A ṣe gbogbo ohun tó ń jẹ́ ẹ̀bùn tí Gbẹ́ngà Adébóyè ń ṣe ń gbà yẹn, lórin ni o, ká kọ orin ẹ̀ ni o, ká ṣàwádà ẹ̀ ni o, èmi yìí ni mo ṣe bẹ́ẹ̀ jù dé pé èrò pọ̀ gan.
Obìnrin ló ń kọ́ wákà náà, wọ́n di wúmà sí bọ́ba lẹ́fẹ̀ẹ́, dákun má lójú o. Alihaji Pásítọ̀ Olúwo Túndé, Alihaji Pásítọ̀ Olúwo Túndé, ọmọ bọ̀dá Báyọ̀ kì í bínú bàṣúkà, òkè àgbà tí mo gùn ẹ má ṣalẹ́ gbà o. Obìnrin ń kọ jùjú, wọ́n tún bá wa kọ́ sọ. Mo kọ́ ní everybody like ẹ gan. Gbogbo time yẹn, bí tí mo ná tẹ̀ wá, àwọn Olúmídé Awólọ́wọ̀, Tántálá, gbogbo wọn tó jẹ́ senior colleague mi gbà yẹn, tí ẹni presenter tábẹ́yà bí à ń ṣe show àkọ́kọ́ àpọ̀ ń bẹ́ẹ̀, àwọn èèyàn tó ti mọ̀ mí ń gbòòrò di MC, wọ́n máa ẹ pé bọ́ọ̀ yìí kó pàpà fún mic, ẹ kó náà entertain wa. Ọ̀hún pé mi torí pé kí ni wọ́n pè tí bọ̀bọ̀ yìí bá fi lè rọ́lẹ̀, àwọn máa jẹ́ kọ́ mọ̀ pé ẹ jẹ́ kí bọ̀bọ̀ yìí máa perform lọ, à ń gbádùn ẹ̀. Awólọ́wọ̀, àjọ pàdé níbi MC rí ní street ẹ̀yìn ọ̀dọ̀ mi, ní ẹ̀yìn ọ̀dọ̀ mi. Ó ní student kan tọ́jú jẹ́ classmate lójèrè tó ń ṣe birthday. Ìbá ìmọ̀ àti ìjọ ń gbàdúgbò mọ́ mi. So Olúmídé, àwọn àsọmọ kíláàsì ẹ̀, òun ló ṣe MC. Èmi àti ọ̀rẹ́ tá a jọ ń gbàdúgbò, èmi dé bá dé sínú party yẹn. So èmi gba lẹ́yìn ìdáwọ́, èmi gba mic. So n tẹ́mi múlẹ̀ ẹ̀fẹ̀ torí pé mi ti ń ṣe é wà lára gan, ó ju tó ń pọ̀ lẹ̀ fún wọn lọ. So níbẹ̀ wọ́n jẹ́ because táwọn èèyàn bá rí nǹkan tó dáa tó pa wọ́n lẹ́rìn, wọ́n máa sọ pé ọ̀gbẹ́ni, ẹ jẹ́ kẹ́ni máa ṣe lọ. Ó di pé t'Olúmídé wá fẹ́ gba mic, àwọn máa kọ́ máa gbọ́n rí pé ọ̀gbẹ́ni, má worry, jẹ́ kí bọ́bọ́ yìí máa fún wa jẹ lọ, jẹ́ kó máa fún wa jẹ lọ. Ó pè ẹ́n ìwọ ṣeré sí wàhálà, ibẹ̀ ó ti mọ̀ mí. So àtúwá pàdé ní show míì, School of Nurse. Wọ́n máa ṣe week day àwọn School of Nurse ní Ìdíàbà. Wọ́n máa ṣe nurse week, ọ̀sẹ̀ kan ló máa fi ń ṣe. So Olúmídé àtàntàlá ọ̀dẹ̀jọ wà papọ̀ ńgbà yẹn ni.
12 13.
12 13, àwọn lọ́wọ́ pè ní Diamond Dublin, wọ́n pè ní MC Muyi ló ń jẹ́ gbà yẹn. So yẹn náà ṣe MC, but yẹn ò sí lórí rédíò.
Awólọ́wọ̀ ó ránṣẹ́ wa, ẹ má sọ ìbẹ́ẹ̀, ó ránṣẹ́ wa, ó ránṣẹ́ wa láti NTA. Má gbé kú o, eku burúkú.
Ara àwọn ọ̀tẹ̀ tá a máa ń sọ pé
Eku mi ò ṣe program rí kéku lé wa bá. Ó ń bọ̀ ní ẹ̀yin ló wá bá.
Èmi gángan nìyẹn. Ara ń tà sọ ni ó lágbára gan, ó lágbára gan.
Wọ́n rán eku wá nígbà táwọn máa ṣètò. So ẹ wá ń ṣe week, nurse week ìjà.
Nurse week.
Ẹ máa wọlé o.
Bẹ́ẹ̀mú bá pé ó yẹ ká mọ rírì àgbè. Katsina fẹ́ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ti pógún ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ wọ káàlẹ̀ sùn. Ṣàgbékalẹ̀ ètò láti ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ mọ̀ pé agbólóhùn bí ọ̀jẹ̀ ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà ayé ẹ̀, ó sì nípa. Gbogbo ẹ̀yin òǹlo ẹ̀bùn, ẹ̀yin olórin, pàápàá ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti ran ẹ̀bùn yín lọ́wọ́ nígbà ayé ẹ̀, ẹ máa bọ̀ kájọ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ní Friday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026, láago 10 òwúrọ̀ ní Continental Suite, IBB Boulevard, Ìbàrà, Abẹ́òkúta, Ogun State. Oríṣiríṣi àwọn nǹkan àrà lẹ máa bá pàdé. Yẹmí Ṣòǹdé.
Àdúrà tíjọba ṣe fún mi nígbà yẹ tó tó kú, àṣẹ tó fún mi tó tó lọ, àtìgbà tó tún wá bá mi.
Yẹmí Ṣòǹdé, ọ̀gá àgbà pátá iléeṣẹ́ rédíò Yes FM nìbàdàn ní olùgbàlejò àgbà.
Ọ̀rẹ́ mi wá ní ká lọ, pé òun ní ọ̀kan bẹ̀, pé but òun ló fẹ́ pè tẹ́lẹ̀, pé but òun náà ti pe àwọn èèyàn kan, pé but ọ̀rẹ́ òun wá sọ pé a lè wá, pé at least bó jẹ́ kakọ̀ fiction. So bọ́rẹ́ mi, ọ̀rẹ́ mi tí mo sọ yìí kẹ̀rẹ̀, nítorí pé yẹn náà ní tí ó mọ tí mo ní ó pé ó máa gbé tòun náà lárugẹ, láṣìjọ́ ń ṣiṣẹ́ papọ̀, MC papọ̀, bá ṣe jọ lọ nìyẹn. Ìgbà tá a débẹ̀, so a rí ọ̀rẹ́ mi, ìyẹn ní àpẹ a máa ní sùúrù o, pé àwọn people yìí tó bá fún wa láyè ni o. So ọ̀dẹ̀ lọ bá wọn, àwọn pé kí la lè ṣe àṣàdùn àpọ́n náà, MC kan wà níbí náà kọ́ fún aláìkọ́ perform. Àwọn méjèèjì bọ́ ṣe ń ṣe program lọ́wọ́ tí ẹ̀ pé wa, wọ́n sì tẹ̀ lọ́wọ́ tí ẹ̀ pé wa rárá rárá. So wọ́n ṣà ń ṣe, wọ́n ṣà ń ṣe àtọ̀ pé kí la lè lò ó. Àtúlọ bá wọn pé àláti OGTV náà làwọn náà ti wá. Wọn ní kí wọn náà ti gbọ́, wọn pè wá. So àwọn tí àwọn nọ́ọ̀sì yẹn wá pè gẹ́gẹ́ bí àwọn professor, àwọn tó wá ṣe lecture bẹ́ẹ̀. So ìgbà tó wà yẹn ti tán, tó ṣe parí lecture, tó wá ń lọ. So nítorí pé tó bá ti tó wà lẹ́jọ́ bẹ́ẹ̀ bá ti ń lọ, a máa tẹ̀lé wọn pé wọ́n lè fẹ́ fún wa ní owó àsíwọ̀n. So bí Olúmídé ṣe bọ́sọ̀, Olúmídé ti dé mi mọ̀, tántá ló mì mí, àjẹpàdé rí, kò mọ tí mo ní lẹ́bùn. Olúmídé tí mo bá ti pàdé mo ti rí mi, tó torí ẹ̀ ní o ṣe pè wá ká perform.
So bí Olúmídé ṣe sin àwọn people yẹn lọ, èmi kọ́ lọ bá Tantala bẹ́ẹ̀ straight ni pé ẹ alátẹ̀ kan láti OGTV tẹ́lẹ̀ máa pè é pè wá nà. So Tantala rò pé tólúmídé máa fi dé padà pé kọ́ wọn akásà kọ̀ sáré ṣe díẹ̀ ni. Ó kọ́ ni àwọn èèyàn wa kan náà láti OGTV, ẹ̀ka fún wọn náà láyé bí ìṣẹ́jú 5 kọ́ kí wa. Èmi àtẹ́tẹ̀ tó plan pé tó bá ti gba mic báyìí, kó sáré Gbénga Adébóyè gbàgbàgbà, Láìsí Abéṣùpínlẹ̀ gbàgbàgbà. Mi ti mọ ṣọ́ọ̀tì yẹn because time yẹn, Gbénga Adébóyè, Láìsí Abéṣùpínlẹ̀ yẹn, ó ń rìn lórí àwọn èèyàn gan. So bí mo ṣe gba mic gbà tó fún báyìí, mo kàn jù bẹ́ẹ̀ ni gbàgbàgbà Gbénga Adébóyè. Ó kàn tún ní ẹ̀yìn bàbá Abéṣù, ìyá kan sọ pé Gbénga Adébóyè o, Gbénga Adébóyè o. Mo ní èmi ló ń ké sí. Mo sáré ṣe Gbénga Adébóyè, Láìsí Abéṣùpínlẹ̀ o, màá tún sáré ṣe ẹ̀yìn bàbá oyinbo pọ́pọ́pọ́pọ́. Bí àwọn nọ́ọ̀sì yẹn, ẹlòmíì tó ti bọ́ ta tí program wọn ti tí program tó ń ṣe tó ti wà bọ́ọ̀dù sí, tó ti kúrò ní hall yẹn, tó gbọ́ gbogbo kíní báyìí gbọ́dọ̀ wọ́n wọnú hall, èrò pọ̀. Olúmídé kọ́kọ́ wò pé àbí Tántálá ló ń perform ni. Olúmídé kan sáré wọlé tí mo rí, ó wọnú hall, ó yẹ máa wọlé báyìí, mo sáré tójú ẹ̀, ó fún wa pé ọ̀gbẹ́ni pé àkílódé tó ṣe fún wa mic sáyìn pé tó fún Tántálá bẹ́ẹ̀. So bóyá fún Tántálá, Tántálá kan ṣe ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, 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 ẹ ṣé, ẹ ṣé, pé ká gbé mic lẹ̀ báyìí ní ẹ ṣé, ẹ ṣé báyìí, gbé mic lẹ̀ bá àwọn ọmọ nọ́ọ̀sì yẹn pariwo ní ẹ gbé mic fún wa, ń gbádùn wọn, jẹ́ kó máa ṣe lọ. Bá a ṣe gbàṣẹ lọ́wọ́ wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbàṣẹ nìyẹn. Ẹ gbé mic lẹ̀ fún wa, ń gbádùn wọn, ẹ jẹ́ kó máa ṣe lọ. So tó lẹ̀ ti di crowd pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ, ń gbádùn wọn. Ojú yẹn máa bọ́ sójú tì, wá di pé n tó fẹ́ sọ́nbẹ̀ ò dàbí mọ́. Àwa la parí gbogbo ọ̀sẹ̀ kan, àwa la parí ẹ̀ ọ̀nà, àwọn ọlọ́gbowó wọ́n yẹ, àwọn ọlọ́gbowó.
Bọ̀dà ilé ṣiṣẹ́.
Àwa la ń ṣiṣẹ́, but time yìí náà táwa ń ṣiṣẹ́, àwa náà pé kọ́sà mọ̀ pé à ń ṣe nǹkan yìí, à lẹ́bùn. So àṣà wa ṣe àṣe gbàtà máa fi wọ́n sẹ́yìn kan tán, àwọn tátàlá kan ṣe díẹ̀ nígbà tó ti wá rí pé àwọn nọ́ọ̀sì yẹn ti gba títí wa sọ̀rọ̀ náà kọ́ máa wá kàn ṣe díẹ̀ ibi tó ti jẹ́ normal program pé àwọn kìnìkan á ṣe díẹ̀, àwa la máa parí gbogbo tó kù di ìrọ̀lẹ́ bíi 6. So ìgbà tó wá di next year tó tún máa ṣe next week yẹn, àwa gangan ló gbé fún direct.
Náà yà pé street.
Direct. Ó dùn wọn bí ó dẹ̀ dùn wọn.
Àwọn ló mọ̀.
Tó ṣe bẹ́ẹ̀ fún mi pọ̀, Gbẹ̀ngàn Ògúndé náà ṣe bẹ́ẹ̀ fún Fẹ́fẹ́ Láyé. Ẹ̀ òun náà ṣe bẹ́ẹ̀ fún mi.
Tí Wálé Dàda tó kọrin.
Fẹ́lẹ́ láyé, ilé ayé ìfẹ́lẹ́ o, òun náà ṣe bẹ́ẹ̀ fún mi.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà. Ṣé bátìsì Wálé Dàda ni?
Artist ni, bọ̀ títorí pé látara pé wọ́n ń gbé káàkiri radio station to radio station kan, ó ti mọ àwọn presenter, òun náà ti wò pé òun náà lè ṣe program. Ó wá lọ sí Ẹ wá lọ sọ́dẹ̀dá, ó ti mọ chairman Ọ̀dẹ́dá, ó wá lọ gba program Ọ̀dẹ́dá gbà yìí, ó wá sponsor ẹ̀, chairman yẹn sponsor ẹ̀.
program.
Ọ̀gbà tó sponsor ẹ̀ pé kó máa ṣe program ní OGBC tó wà lájí gbọ̀ngbọ̀n àwọn ti padà sí. So ó wá pè gbà ọ̀rẹ́ mi because èmi àti ẹjọ́ gbé dáadáa, jọ wà dáadáa gan. Ó wá pè gbà ọ̀rẹ́ mi wà, mo ti gba program jájọ máa ṣe bẹ̀rẹ̀ kínní pé kóun náà adájọ́ bẹ̀rẹ̀. Bá a ṣe jọ bẹ̀rẹ̀, a ṣe bí ọ̀sẹ̀ 2. Sọ̀sẹ̀ 2 tá a ṣe yẹn, ọ̀sẹ̀ tó máa tẹ̀lé, mọ́mì mi kú. Ìlọrin dẹ̀ ni mọ́mì mi wà, ọmọ Ìlọrin ni wọ́n. So èmi lọ Ìlọrin. So ìgbà tí mo wá lọrin yẹn, ọjọ́ kejì ẹ̀ ní program, so mi ò lè wá eré.
Program.
So ó dá ṣe. So ìgbà tí mo máa dé láti Ìlọrin pé kájú máa ṣe program padà, òun náà ní pé kí n má worry mọ́, òun á máa dá ṣe, because ó ti rí i pé bóun ṣe ṣe yẹn níjọ́ tí mi ti wá yẹn, tóun lè lo confidence fi parí ẹ̀ yẹn, kí ló kù pé òun ò nídìí mímọ́. Òun náà ṣe ní kí n máa lọ nìyẹn. So ìrìn àjò yẹn gùn gan.
Ogun, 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 ogun. So ẹ ẹlẹ́ẹ̀kú lọ́dọ̀ Wálé Dàda, ẹ bá Wálé Dàda ṣe fún bí ọdún mélòó?
Ah, èmi àti Wálé Dàda pẹ́, a pẹ́, but àjọṣe program débi pé máa ń ṣe ẹ̀lẹ́dàdì yẹn, segment ẹ̀lẹ́dàdì wà. Ó máa fún mi, but àjọ ń ṣe normal voice tó máa sọ̀rọ̀ àsọ̀gá àtọmọṣẹ́ tó bá yẹn kíní kọ̀ọ̀kan dúró lónìí abẹ́ẹ̀ ni o, wá tó ti dé nìyẹn o, but láti di segment ẹ̀lẹ́dàdì a máa ṣe yẹn náà.
Ẹ tún máa ṣe
So àti àjọ ń ṣe yẹn lọ ní Paramount FM nìkan. Àjọ lọ sí other radio station tó kù. So ó dárin kan pé àjọṣe program yẹn, ẹ ìkan yẹn díjà, àjọṣe mọ́. Later àtúparí ẹ̀, àtúnjọ ń ṣe, but nǹkan yẹn tún padà tún ṣẹlẹ̀, àtújà. Ṣùgbọ́n tó tún pé kínní, àtúparí ẹ̀ tó bá fẹ́ tó ẹ̀mẹ́rin gan.
Ṣẹ́yìn ò wá dá ní rédíò program tí yín ni?
Ẹ mi ò dání, mi ò dẹ̀ fẹ́ dání.
Kí ló dé?
Ìdí ni pé Èèyàn ò lè wà níbi gbogbo. O ò lè wà níbi gbogbo nǹkan tán. Mo ti mọ ìwọ̀n ohun tí mo gbé. Tí àwọn èèyàn bá ń tiẹ̀, tó bá mọ ìdíwọ̀n ẹ wọ́n, torí pé ìdíwọ̀n ẹ tó nǹkan tó ń rí tó ń ṣe, wọ́n ò rí ẹ tán bọ̀, wọ́n rí i. Tó bá wá ń tiẹ̀, ìwọ fúnra rẹ̀ máa ronú pé, à ẹ̀wà ṣé nǹkan tì mí sí, ǹjẹ́ mo lè ṣe báyìí pé máa lọ tẹ́ lóòótọ́ o. Ọmọ anẹ́dà máa ń gbìyànjú bọ̀. Mo ti gbìyànjú ẹ̀, mo rí i pé kò lè lọ.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé ẹ lè ṣe rédíò, ẹ lè dá ṣe rédíò?
Mi ò lè dá ṣe program tó kí ni ká ṣàwàdà. Òun ni mo ní lẹ́bùn tọ́lọ́run fún mi. Ká ṣe comedy, òun ni mo ní lẹ́bùn bọ̀. Ká ṣe program ẹ kíní kan adélé ní adélé kan, ká rojọ́ yẹn, ká ṣe kíní kan, mi ì mọ̀ bọ̀ lórí ètò.
Tí kí wọ́n ṣe segment.
Ká ṣe segment, ká fi ṣe comedy kan, èèyàn rẹ́rìn, òun ni. Because tí n bá dá ní program, pé mo dá ní program, mi ò lè ṣe nǹkan kan tó serious ju kí n ṣe comedy lọ.
Mo ti understand.
Ìdí nìyẹn.
So, ló fà á tẹ́ fi lè dá ní rédíò program.
Ìdí nìyẹn.
Ẹ ǹlẹ́ dádì. Kí ni ìtumọ̀ ẹ ǹlẹ́ dádì yẹn?
Ẹ ǹlẹ́ dádì yẹn, orúkọ yẹn wá láti inú record Gbẹ́ngà Adébóyè kan tí Láìsí Abíṣùpínlẹ̀, tí Gbẹ́ngà Adébóyè náà lọ kì í nílé pé, "Ah ah, ẹ ǹlẹ́ dádì o."
Ok, ṣé ẹ̀yin lẹ ǹlẹ́ dádì yẹn?
Èmi kọ́ ni ẹ ǹlẹ́ dádì yẹn, nítorí pé èmi mọ kinní yẹn, mo mọ̀ ṣe. So mo máa ń ṣe nígbà táwa ní school, mo máa ń sọ fi ṣẹ̀fẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ mi. So ó tún níjọ́ kan tá a ṣe Amacos Day ní MAPOLY Òjìrè. So àwọn ọ̀rẹ́ mi wá wọ́ mi, because time yẹn máa ń ṣe lọ sí beside mi, lè máa ń ṣe ibẹ̀ lọ wọ́n bí girlfriend mi, àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan wà. So àwọn ọ̀rẹ́ mi wá wọ́ mi pé, "Ọ̀gbẹ́ni, à ń ṣe nǹkan ní mass com bí ìwọ lọ́jọ́ kùsùn, máa bọ̀ wá ṣe performance náà, artist pọ̀ ń bẹ́ẹ̀ tó yẹ pé student tó ń perform." So mo ìwọ mi débẹ̀ nìyẹn. Wọ́n ṣe lọ sọ fẹ́ni tó wá ń kọ ẹ̀yọ event yẹn nínú school níjọ́ yẹn pé à òun nípàdé kan náà fẹ́ perform, mo fẹ́ ṣe kíní Gbẹ́ngà Adébóyè Láìsí Abíṣìpínlẹ̀ yẹn. Ah, ẹni yẹn kọ́kọ́ pé, ah, Gbẹ́ngà Adébóyè ó fẹ́ ṣe kẹ̀, because ẹni yẹn rí pé ẹni tó fẹ́ ṣe bí Gbẹ́ngà Adébóyè ṣe ń ṣe, ẹni yẹn gbọ́dọ̀ wà talented, gbọ́dọ̀ jẹ́ tó lẹ́bùn. Ah, ẹni yẹn kọ́kọ́ wò pé ó ní iṣẹ́ sure, ó dẹ̀ ní ẹni yẹn dà, ó dẹ̀ gba òun lélẹ̀. Bó ṣe ní, ṣé mo sure lóòótọ́ pé màá ṣe? Àmọ́ ní màá ṣe. Sọ ṣàn pé àwọn artist mi on perform. Ìgbà tó kóyàn bíi méjì tó máa fi kàn mí, MC yẹn tó wá bá mi pé yẹn ọ̀rẹ́ mi náà lè bí ẹni ọ̀rẹ́ mi náà lẹ́ni yẹn pé, "Ọ̀gbẹ́ni, ṣé o sure pé o lè ṣe ní tó fẹ́ ṣe ìṣàkóso tó pé ẹ o? Àìjẹ́ bẹ́ẹ̀, má fọkọ̀ po." Mo ní màá ṣe, pé kó má worry. So ó ní mo fi ṣe níjọ́ yẹn. So bọ́n yẹn ṣe mọ̀ mí nìyẹn ní school pé, ah, bọ̀bọ́ yìí ó lè sọ bí Adébóyè, ó lè ṣe tí bàbá ta, ó lè ṣe Láìsí Abíṣùpínlẹ̀. So.
Ok, ẹ lè sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè?
Nígbà yẹn pé ó lè lo ohùn Gbẹ́ngà Adébóyè.
Ẹ lè sọ̀rọ̀ bí tú bàbá
pé ó lè ṣe bí tú bàbá ta, ó lè sọ̀rọ̀ Abíṣùpínlẹ̀.
Ok, ẹ ń gbọ́ Gbẹ́ngà Adébóyè lórí rédíò ni àbẹ́ ń tẹ̀lé Gbẹ́ngà Adébóyè?
Mo kàn máa ń gbọ́ lórí rédíò ni, mi ò tẹ̀lé.
Ok, ẹ ṣì lè ṣe Gbẹ́ngà Adébóyè yẹn sìn náà?
Mo ṣe lè kí n lè ṣe sọ̀rọ̀ bí ohun ẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ mi.
Tó ǹjẹ́ mo tún dé lónìí o, ọba mi àláwùrà bí ọba tó ní mí tó mọ̀ mí, torí títí tí ní títí tí ní títí ọjọ́ mẹ́ta àyà títí akiri tòmátì dórí títì níbi tá a ti rí ta sí ìtòtà tó gbé dé ọ̀tà níbi tí wọ́n ti ń ta atarodo, torí tàbá ìlọmọta ń ta àtowó àtọmọ àtàlàfíà ọlọ́mọ àfi ṣọ̀tà tèmi o. So máa ń ní voice yẹn.
Gbẹ́ngà Adébóyè nìyẹn.
Ẹ ní voice.
Láìsí Àbíṣùpínlẹ̀ nǹkan?
Ah, Lugbenga Lugbengas wọ́n máa ń battalion ìbọn lódùmarè tí ó ṣe é tọ́ máa ń lù mí kẹ́ ọ̀gẹ̀dẹ̀ jìnnà sí mi kẹ̀dẹ̀dẹ̀. Mo ní, ah, bàbá ẹ̀tẹ́ ẹ̀yìn àti ẹ̀bùn fífọ́ yìí bá mi, bàbá ní so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nígbà yẹn.
Láìsí Àbíṣùpínlẹ̀ nìyẹn.
Ìyẹn.
Ìtú bàbá àtàǹkọ́?
Ah, bàbá Jẹ̀bú, à ń bá mi wúwa Jẹ̀bú kankan o. Gbogbo àwọn tó jẹ́ Jẹ̀bú pátá tí mo mọ̀, èèyàn dáadáa ni wọ́n o. Ẹ̀ ń gbọ́ yìí, oníṣẹ́ àta ọláyà tó ṣòro ẹṣin ọ̀nà náìsì gan ní gbogbo owó tó bá pa lórí fíìmù ẹni o, oṣù ẹni o, ó búlọ̀ ẹni, Ọlọ́run ló máa ń kó fún. Ọlọ́run máa pàfẹ́ dédé kankan nu wọn. Ọba lọ ṣe bí olórí burúkú máa ní kan yẹ pákó fún ẹ nílé mi lọ́hùn ni o. Ẹ wá bí bàbá mi fàdásà orí fọ́gò tó àṣà àkìlà bàbá mi eléwèlè Wàhábì olóṣì ìbéèrè ni wàhábì ìjọ mi ti bá bí ẹ pé ṣé wàhábì wà ní mo bí bàbá mi òkè kò sí wàhálà.
Ìyẹn ni tú bàbá Ok.
So, tú bàbá ta. So àwọn kan yẹn, mo lẹ́bùn ẹ̀ láti ṣe bí eléyìí ní mo tún lẹ́bùn ẹlẹ́dàdì tí wọ́n pè mí yẹn, ó ní ohun èèyàn kan tó ń ṣe fíìmù. Ẹ̀ Rasaq Ọláyíwọlá Òjòpá Gogo.
Torí mo fẹ́ bèrè pé kí ni ìyàtọ̀ láàrin ohun Òjòpá Gogo àti ohun
Ẹ̀ǹlẹ́ daddy.
Àti Láìsí Àbíṣùpínlẹ̀, ṣé ìyàtọ̀ wà ń bẹ̀?
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ìyàtọ̀ wo ló wà ń bẹ̀?
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada, or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Òjòpá Gogo máa ń gbọ̀n lóhùn. Láìsí kò ń gbọ̀n lóhùn.
Òjòpá Gogo ń gbọ̀n lóhùn.
Pé ṣé ẹ rí mi ṣá. Nígbà tí mò ń ṣe Òjòpá Gogo, ẹ rí pé mo tún gun orí. Ìgbà tí mò ń ṣe Láìsí Abẹ́sùpínlẹ̀, mi ò gbọ́n rí.
Ohun Òjòpá Gogo ń gbọ̀n.
Tó máa gbọ́n.
Ẹ̀yin lẹ sọ, Èmi kọ́ o.
orí mọ́. Bó ṣe rí ni ẹ, because gbígbọ̀n yẹn ló máa mú ohun arúgbó yẹn mú jáde.
ló máa Ṣé téèyàn bá gbọ́n rí? Ok, ẹ fún mi ní dialogue kan sí pẹ̀lú ohun Òjòpá Gogo, ẹ jẹ́ kí n gbọ́.
Kàsínàtì Aláǹgẹ̀rẹ̀, kódà gbogbo yẹn, ètò Kàsínàtì Aláǹgẹ̀rẹ̀ ó ní kẹ́ mọ̀ wo, torí pé ètò tó lọ fún àgẹ́ ni ẹ̀ tó ń gbọ́ àwọn òṣèré wa.
Ẹ máa gbọ̀n sìn, ẹ fún mi ní Òjòpá Gogo yẹn. Ẹ má gbọ̀n, ẹ má gbọ̀n rí, but ẹ fún mi lóhùn the same voice yẹn.
Gbogbo yẹn.
Ó ti mọ yín lára, ẹ tún gbọ̀n.
Torí pé kí ni nǹkan yẹn, ó ti wà nínú ẹ tó gbọ́dọ̀ mú jáde.
Ó ti wà nínú ẹ̀jẹ̀. Now, Gbénga Adébóyè, ṣé inú Gbénga Adébóyè àti Láìsí Àbísùnpìlẹ̀, èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí imitate nínú wọn?
Òjòpá Gogo ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀, torí pé ní church mi a máa ń ṣe drama, àwa youth. So èmi máa ń ṣe àgbàlagbà, so ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa gbé character wọ̀. Níbẹ̀rẹ̀ náà, ẹ̀bùn ti wà kí n sọ jokes nígbà tí a wà ní school, láti secondary school mi, ká ṣe jokes, mo lè sọ jokes, mo lè jó. So níbẹ̀ ibẹ̀ yẹn ti bẹ̀rẹ̀, but ká bẹ̀rẹ̀ character lóríṣiríṣi, church ni mo ti bẹ̀rẹ̀ character oríṣiríṣi.
Ok, so ẹ̀bùn yẹn ti wà láti lẹ̀.
Ká fi ṣe drama. Ẹ bẹ́ẹ̀ ni, ká fi ṣe drama.
So báwo lẹ wá bẹ̀rẹ̀ sí build ẹ̀bùn yẹn láti?
So ìgbà tí ó wá di pé mo ṣe ní school nígbà yẹn, so àwọn ọ̀rẹ́ mi gbogbo, everybody tó kọ́ kí n bá mi sọ̀rọ̀ ní school, tọkọ̀ mọ̀ pé ọ̀bọ̀bọ̀ ya mọ̀ class bọ́ wọn bá mi sọ̀rọ̀ títí kan, everybody wọ́n bá bẹ̀rẹ̀. Àtìgbà yẹn everybody bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo dẹni tó lọ́rẹ̀ẹ́ púpọ̀, débi pé nínú bọ́ọ̀sì school báyìí, àwọn kì í gbowó lọ́wọ́ mi, àwọn tó driver yẹn ń gbowó lọ́wọ́ mi, because àwọn èèyàn máa wọnú bọ́ọ̀sì yẹn pé, "Ah, bọ̀bọ̀ yìí rèé," kíníkan kíníkan máa fẹ́ dùbọ̀, because gbogbo táìmù tí máa fi wà nínú bọ́ọ̀sì yẹn, láti Panṣẹ́kẹ́ dé Òjèrè, láti Òjèrè dé Panṣẹ́kẹ́ yẹn, Láìsí Abẹ́sùpínlẹ̀ yẹn, òun ni mo máa ń ṣe, màá máa sọ Láìsí Abẹ́sùpínlẹ̀, so everybody máa máa rẹ́rìn. So bẹ́ẹ̀ ni mo yan sọ pé ọ̀gbẹ́ni bọ́ sórí rédíò, lọ bá àwọn kan sọ fún mi gbà kí n lọ bá táìmù yẹn, Gbénga Adébóyè ti ṣaláìsí, pé àlọ́ bá ìyàwó Gbénga Adébóyè, lọ bá gbá, lọ bá wọn kòkè Babalọ́lá, àwọn kan lọ bá wálé dáadáa, ọ ṣáà sọ oríṣiríṣi àwọn tó jẹ́ presenter tí wọ́n ti dípọ̀ ti mọ̀ bí, so that ẹ̀bùn yẹn á lè dé orí rédíò.
Ṣé nílùú Abẹ́òkúta?
Nílùú Abẹ́òkúta. Pé so á lè jẹ́ kí ẹ̀bùn yẹn dé orí rédíò, kọ́ wọn lè tún mọ̀ dáadáa, torí nígbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ social media, rédíò ni.
Rédíò ni.
Pé so that àwọn èèyàn á lè mọ ẹ̀bùn yẹn. So mo á ní kìkì máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. So ìgbésẹ̀ yẹn, mo ṣáà ń try láti gbàtà ni mo fẹ́ lọ bá. So Àwa ó wá lólórin kan tó jẹ́ ọmọ church mi, tó jẹ́ olórin church wa. So èmi máa ń ṣe manager fún. So lọ́rẹ̀ ọ̀rẹ́ wa kan, àǹtí ẹ̀ ṣe wedding nìbàdàn, so wá pé olórin church mi yẹn, ìyẹn CM yẹn, pé kó wá kọrin. So ìgbà tá a débẹ̀, so tí bọ̀bẹ̀ bá dẹ̀ ti fẹ́ kọrin, èmi máa gba mic, máa kọ́kọ́ ṣe MC. So Wálé Dàda wá lọ́pọ̀ fún MC wedding yẹn, but Wálé Dàda wà á lè wà, ó wá rán PA àti èèyàn kan wá kó wá ṣiṣẹ́. So ìgbà táwọn yẹn ṣiṣẹ́ tán, tí ọ̀rẹ́ mi yẹn fẹ́ kọrin yẹn, olórin church mi yẹn, èmi kọ́ gba mic pé kí n fi ẹ̀ mic gbé wọlé pé olórin tó kọ́ kọrin. So àwọn yẹn kọ̀ rí bí mo ṣe display, sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè ṣe gbogbo ẹ̀, sọ jokes láàrin ìṣẹ́jú kan pápápá. So wọn ní kọ́ pé, "Ah, bọ̀bọ̀ yìí good o." Bí ẹni yẹn ṣe wá bá mi ní pé, "Ọ̀gbẹ́ni wa, mú mọ́ lábẹ́òkúta." Ìyẹn pa Wálé Dàda yẹn, Wálé Ọlọ́yẹ, Wálé Ọlọ́yẹ lọ́pẹ́.
Lorúkọ ẹ̀? Wálé Ọlọ́yẹ.
Ó wà ní Canada báyìí, ó wà nísìnyí. So òun wá ní wá bàbá máa ṣe kájọ máa ṣe pẹ̀lú Wálé Dàda náà kọ́kọ́ bẹ́ẹ̀ yẹn pé, ah, rẹ̀ no, okay, no problem. So ó dẹ̀ introduce mi sí Wálé pé, ah, Wálé o, Wálé Dàda o, ẹ ọ̀rẹ́ mi tí mò ń sọ yẹn lélẹ́yìí o, pé ó ṣe báyìí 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 o. Àrẹ̀jọ kíra màtí Wálé. From there, tó bá ní show, máa tẹ̀lé wọn lọ. Tó bá fẹ́ lọ fún program, ẹ á pè mí pé program wà o, máa tẹ̀lé wọn lọ. Ọjọ́ mi wà mọ̀tìmọ̀ time program, èmi náà máa lọ bá wọn. So ẹ ó ń ṣe Paramount, ó ń ṣe ní, ó ń ṣe Ìbàdàn. Èmi tí ń ṣe MC kó tó di pé rédíò mi ń ṣe MC dáadáa. So àwa lọ ṣe MC church kan, Ìràpadà, nínú Sàràkí Ládìgbẹ́, Celestial.
Sílẹ̀ Ìràpadà.
Sẹlẹ̀ Ìràpadà ní Àdìgbẹ́ ní Sàràkí. So bàbá àjọ wọn bẹ̀ tó fi jẹ́ bàbá àjọ wọn níbẹ̀, ó wá jẹ́ ẹni wá jẹ́ bíi bàbá sẹ́mi bọ̀, ọ̀rẹ́ ni òun àti ọ̀rẹ́ Gbẹ́ngà Adébóyè kan, wọ́n pè ní ẹni Kẹ́hìndé Aṣojú Jésù. So wọ́n wá jọ wá síbi ìkórè wọn. So èmi wá gba mic, mo wá hide síbi kan, mo wá sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè, mo sọ Làyísà bí ìpínlẹ̀ yẹn, mo tún sọ̀rọ̀ bí ohun Gbẹ́ngà Adébóyè. So everybody in church yẹn kàn ń wò pé, ah, tálẹ́ nìyí, tálẹ́ nìyí, ọkọ̀ àbí wọ́n lẹ́rẹ̀ẹ́ra ni wọ́n ṣàn wò rárá. So wọn ò rí mi, so èmi náà rí daddy mi yẹn, ọ̀sán wà ní church, èmi hide síbì kan ni. Ṣùgbọ́n tó di pé fàájì bẹ̀rẹ̀ tí mo wá rí, mo tún wá lọ kí wọn. Àwọn náà, báwo ni kíni kan, kí ló wá ṣe ń bí? Mo ní èmi ni MC kọ́kọ́ bẹ́ẹ̀. Ah, àbí wọn ló ń sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ bí? Mo ní èmi ni. Ah, ìgbà ló bẹ̀rẹ̀ sí ní ṣe program lórí rédíò? Mo ní mi ti máa ṣe program lórí rédíò kọ́kọ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wọn tó wá jẹ́ ọ̀rẹ́ Gbẹ́ngà Adébóyè, aṣojú Jésù wa ní, ah, báwo pé báwo lẹ́ni ṣe jẹ́ ẹsẹ̀ wọn ní, ọmọ mi nì. Wọ́n ní ẹ̀, ah, ok, má worry, ó yá, wá rí mi. Ìyẹn aṣojú wa ní kí n wá rí wọn lọ́fíìsì pé ọmọ Kẹ́hìndé Ìdòwú, pé ọmọ introduce mi sí program Gbẹ́ngà Adébóyè in the house tó ń ṣe ní OGBC, pé kébì náà lè máa bá wọn ṣe, pé àwọn amúmi lọ sọ́dọ̀ Gòkè Babalọ́lá.
Ìyẹn Kẹ́hìndé Ìdòwú.
Sọ ṣáà introduce mi sí ẹ̀ẹ́dà Gòkè Babalọ́lá ń gbà yẹn, wọ́n lè introduce mi bá.
Ẹ̀ ń sọ̀rọ̀ bíi 23 years ago nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí 2003 ní Gbẹ́ngà Adébóyè kú.
Bẹ́ẹ̀ni. Sọ bọ́ yẹn introduce mi sí Bàdà Gòkè ni pé ẹ ọmọ yìí ó máa wá nǹkan kan bẹ́ẹ̀. Sọ ọkọ nígbà pé ẹ kó wá sí OGBC ní ọjọ́ program gangan, pé ó ṣàmú OGBC. Mo ní ẹ pé mo mọ bẹ̀ àrí 10 náà máa ṣe program. So mo dé program yẹn ní 10 gẹ́gẹ́, mo dé OGBC. So Aláwìyé Federation àti kọ́lọ́fọ̀rún kẹ́ ẹ àbúrò Gbẹ́ngà Adébóyè yẹn, Káyọ̀dé Adébóyè.
Káyọ̀dé, okay.
So òun náà ṣe ètò yẹn gbà yẹn. Ìjọ yẹn lọ́dún yẹn lọ́hùn, January 7, 2004, 2004 òun ni ọjọ́ yẹn tí mo wá. So bí Bàdà Gòkè ṣe ní, òkè ó yá, tẹ ẹ kọ́kọ́ sọ̀rọ̀ náà ká tẹ gbọ́ voice ẹ̀ náà kọ̀kọ́ bẹ́ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ̀dá Gòkè bá ní irọ́, nìṣó ní studio, má ti sọ̀rọ̀ bí báyìí. So nìṣó ní studio. Bí mo ṣe wọnú studio, Aláwìyé àti Káyọ̀dé Adébóyè wọ́n ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti wà nínú studio already. So wọ́n ti announce nígbà yẹn, announcer máa announce ní pé ètò tẹ́fẹ́ gbọ́ báyìí, ètò Gbẹ́ngà Adébóyè in the house, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ń play orin. Lẹ́yìn orin tó ń play, tó bá fa orin wálẹ̀, wọ́n máa sọ̀rọ̀ ni. So orin tó ń play yẹn, bọ́n Aláwìyé ṣe fẹ́ sọ̀rọ̀ báyìí, àti wọnú studio pẹ̀lú Bọ̀dá Gòkè. Bọ̀dá Gòkè kan sọ pé kí àwọn Aláwìyé àti Káyọ̀dé kan máa sọ nǹkan kan, pé ẹni tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ program rẹ̀. So mo ṣe wọnú studio ni pé wọ́n sọ ọkọ̀ nìyà sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè àti pé Gbẹ́ngà Adébóyè pè láti ọ̀run sí program.
Wọ́n sọ yín darọ́ ọ̀run kẹ̀kẹ́.
Nígbà yẹn. So
Wọ́n sọ yín darọ́ ọ̀run.
Nígbà yẹn wọ́n sọ pé ṣe Tó ṣe ẹ̀wò tó pè sórí ètò.
bí ará ọ̀run.
So mo wá ṣe bẹ́ẹ̀, aṣáàbẹ̀rẹ̀ ètò yẹn. So mo yẹ sọ báyìí, Himalayan man, Himalayan boy nígbà yẹn tó ti di Himalayan man nísìnyí, Ọ̀hún wà ní OGBC. Láti ọ́fíìsì ọ̀dọ̀ wọn, wọ́n wá sínú studio pé, ah, ta ni ó sọ̀rọ̀ yẹn? Pé àbí wọ́n yẹn ní, ah, pé ẹni tí wọ́n gbà ìyẹn, boy kékeré ló sọ̀rọ̀ bí Gbénga Adébóyè. Ah, wow, pé ah, that's good talent, pé ah, ẹ ó tún lè ṣe nǹkan mí náà, because wọ́n tó lè ní talent báyìí, ó tún lè ṣe nǹkan mi. Mo ní ẹ̀mú tó lè ṣe nǹkan mi, kí ló tún lè ṣe? Mo ní mo lè sọ̀rọ̀ bí òjò bá go. Wọ́n á ní ẹ̀ ó yá, tún sọ. Mo tún sọ lórí ètò. Ah, tó time yẹn kẹ̀dẹ̀, Mákindé máa ń ṣe, Mákindé Fásunlé, wọ́n máa ń ṣe program ní Paramount FM ní 9, wọ́n máa parí ní 10. So wọ́n ti ta sí Bọ̀dà Gòkè lórí program wọn pé ẹ kàn pé Bọ̀dà Gòkè ní ẹ̀dà tó mú nǹkan. Wọ́n ṣáà fi bọ́ọ̀gì ara wọn, ṣáà fi ta sí wọn. So Bọ̀dà Gòkè wá ní ọ̀tẹ̀ ẹ̀dá bẹ́ẹ̀ wò ó yá, bá mi ta sí Mákindé padà.
Mákindé.
So mo ta sí Mákindé Ah, pé ah, ọjọ́ yẹn ti pẹ́.
Kí lẹ fi ta sí wọn gbà yẹn? Ó ti pẹ́, ok.
Ó ti pẹ́.
22 years ago.
Ah, ó ti pẹ́. So bí ta sí yẹn náà, Mákindé ọ̀dẹ̀ máa ń fọ ọ̀nà máa ń follow program yẹn, ọ̀nà gbọ́ program yẹn nínú mọ́tò. So wọ́n náà wò pé, ah, ta ni wọ́n lò? Because wọ́n ti mọ àwọn tí wọ́n jọ ń ṣe Gbénga Adébóyè ìdí àṣọ pé, ah, ohun tó wọ́n gbọ́ àti ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó ń ṣerú ẹ̀, pé ta ló lè lò? Mákindé náà wá, ọwọ́ bá lójú ibi sanwó nù studio. Wọ́n wò pé, ah, ọkọ rẹ̀, wọ́n ní ọ̀rẹ́ ta ní boy tí ó ṣe tó ta sí mi ẹ̀ tẹ́lẹ̀ tó ta sí mi? Àwọn kọ́kọ́ sọ̀rọ̀, everybody sọ̀rọ̀ gbàdá ni ọmọ yìí ni ọ̀yìn náà, ọmọ yìí ẹni, ah, ìwọ, èmi dẹ̀ ti mọ Mákindé ńgbà yẹn, bọ̀tọ̀ wọn ò mọ èmi, èmi ti mọ wọn. So ìwọ, ọ̀ya, mi ì fẹ́ kó ta sí mi mọ́, mi fẹ́ kó lù ẹ̀ kó ta sí mi mọ́, ń fún ọ ní ọtí. Wọ́n dárúkọ ọtí yẹn pé àwọn ò fún mi mẹ́rin. Bọ̀dà Gòkè nírọ́.
Ṣé lórí ètò àbí?
Lórí ètò ní no, ètò lọ. Àyà wọ́n ti play orin.
Wọ́n ti paná.
Wọ́n ti play orin. So a kàn sọ. You got to go behind the program. So àti àwọn ṣàwọn sọ bẹ́ẹ̀.
Ọtí wo ń gbà yẹn náà? Mo fẹ́ mọ ọtí tó ń rè ń gbà yẹn.
Gúdà lọ sọ. Onírọ́.
Sẹ́yìn tí fa
Wọ́n ní kò mú tọ́ ẹni mi ò mú tẹ̀ mú tí. Bọ̀dà Gòkè sọ pé àwọn àgbẹ̀ kò mọtí, kò mú, kò mú, kò mú, kò mú, má ra nǹkan kan fún aṣáfi dá para ni. So yẹn lọ. So gbàtà wá parí program jọ yẹn, Mákindé wá pè mí pé wá, o lè máa bẹ́ẹ̀ mi náà ṣe program náà, kó ló lè máa ṣe fíìmù náà lórí ètò mi, pé nǹkan náà máa ṣe nǹkan kan. Mo á ní pé mo ní nǹkan mi tí mo tún lè máa ṣe bọ̀ níjọ́ yẹn. Inú bọ̀dà Kẹ́hìndé Ìdòwú aṣojú, inú wọn dùn gan pé à, mi ò bójú, mo ṣe dára, pé mi ò dojú tì wọ́n, pé àwọn ìròyìn mi wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀, tínú everybody dùn nígbà yẹn. Ọba Pèdèpèdè òun náà pẹ̀lú àwọn tí ó máa ń wá sí orí ètò Gbénga Adébóyè àti òun náà máa ń wá gbà ibẹ̀ lè máa náà títí tá a ti dọ̀rẹ́ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi dé ní yìí, tá a bá sì jọ wà, ọ̀rẹ́ mi ni ìyẹn ọba Pèdèpèdè.
Ayọ̀bámi.
Ayọ̀bámi. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn èèyàn bẹ́ẹ̀ tí mo bá tẹ́ pé wọ́n close mọ́.
Sọ̀dọ̀ Gbénga Adébóyè lẹ ti kọ́kọ́ dún lórí rédíò.
Lórí ètò ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo gbà yẹn náà o, kó tó di pé mo dọ́dọ̀ Wálé náà o, èmi náà ti gbìyànjú pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kan tájọ lẹ́bùn pé ká lè ní program tiwa àti wá sójì bìsí gbà yẹn lẹ́ni ká ṣe dẹ́ mo wà, mo ti lọ sójì TV ká ṣe kúta pé ká tẹ̀lé ní program náà ti rìnrìn yẹn gbà yẹn o, tí kò bọ́ sí i. Nígbà yẹn a ti lọ sí NTA káàkiri gbà yẹn tí ò bọ́ sí.
But through Kẹ́hìndé Ìdòwú yẹn ṣàlẹ̀ ṣe dórí ètò.
True Mo ti di ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ lórí rédíò. tó jẹ́ Gbénga The House òun ni.
Ó wá jẹ́ Gbénga Adébóyè. Ní 2004.
Bẹ́ẹ̀ ni, January 7.
22 years ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ti kọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Tí n bá gbé kárátà tí nígbà tí mo wà ní school, tí n bá gbé wọ̀, tí mo gbé broadcasting, pé torí pé àwọn èèyàn ti mọ̀ mí pé ká gbé ọmọ ta level àbí jàgídíjàgan, ká gbé tìpá ìwọ tó yẹ pé Ah, mo mọ̀ jà, mo mọ̀ jà ni, kò sí pé kí mo mọ̀ jà.
Ẹ ṣe jàgídíjàgan. Sọmọ ta ni yín school nìyẹn?
Láti primary school mi ni wọ́n ti àwọn anáwọ̀ ẹ̀gbọ́n ládùúgbò, láti primary one mi lọ́ọ́ ti máa ń kó wa lọ. Àkọ́kọ́ ká tó lọ sásẹ̀mílì, ẹ kọ́kọ́ lọ bára yín jà. Ẹ tí a máa ń jà bí àgbò, a máa ní ìwọ dúró báyìí, ìwọ dúró báyìí, ó yá, a máa pè fẹ́, ó yá, go bẹ́ẹ̀, a máa sẹ́rí mọ́ra wa ní láti primary school ní Ìkìjà.
Ìkìjà lẹ́ ń gbé?
Ìkìjà lọ bí mi sí.
Àwọn ẹ̀gbọ́n ló máa Àwọn ẹ̀gbọ́n ló máa ń kó yín jẹ?
Olúwo. Àwọn ẹ̀gbọ́n àdúgbò tá a jọ ń gbélé wa, ilé bàbá bàbá mi, orílẹ̀ ńlá ni.
Náà ti kọ́ yín pé.
Ah, nígbà tí a wà ní kékeré, tó bá ń bọ Olúmọ, àwa tó bá ń bọ Olúmọ, a máa wo òkè báyìí, torí ilé wa lẹ́mọ̀ Olúmọ gangan ni. Tó bá di 12, tó rò bá fẹ́ kí ló máa ní ra ẹ̀ wọlé, torí àwọn ọmọ kékeré mi ta láyà, èmi àgàgé mi ò fẹ́ sùn, mo fẹ́ mọ bó ṣe ń lọ. Mo láyà gan, mo fẹ́ mọ bó ṣe ń lọ. Ọjọ́ ìfẹ́ pé òrò fẹ́ gan máa ní ẹ̀ wọlé lọ. So ìjà yẹn wà lára mi gan. Mo mọ ẹkẹ́ jà gan, ẹkẹ mo mọ ẹkẹ́ jà gan. Tí bá sọ̀rọ̀ ní gbà, ó máa lọ yìí, Wọ́n máa lọ yẹn. Ọmọ kan tá a jọ jà ní secondary school tí mo dà ń gbogbo ẹ̀, ọmọ yẹn ní pátá gan tẹ́gbọ́n bàbá àti ẹ̀ ọ̀rọ̀ ọkọ ò lè bá sọ̀rọ̀ ní kó gbọ́. Níjọ́ tí mo dà ń gbò ọ̀nà délé gan, ìyá ẹ̀ wá mi wálé pé ta ló ṣe ọmọ òun báyìí, pé ẹni tó ṣe ọmọ òun tó dípò délé ara ẹ̀rọ kò ṣe jàgídíjàgan. Ìyá ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ mi.
Pẹ́ sọmọ òun gbò.
Mo dà ń gbò gan, èmi gan mo rò pé ó ti kú ni mo sá kúrò níjọ́ tí mo sọ yìí ni. Òyìn máa ń wé ọgbẹ́ni yìí nítorí pé ẹ̀mí pé mi ìfẹ́ jà, mi ìfẹ́ ṣe bẹ́ẹ̀ mọ̀. Òun ni mo ti lọ MC wedding kan rí tí mo fẹ́ fọ́ sí àmọ́ ẹ̀gbọ́n ìyàwó lórí.
Kí ló dé?
MC tó pẹ̀lú MC.
Kí ló dé fẹ́ fọ́ sàmọ́ lórí?
Nígbà tí adébẹ̀, mo ní àyẹ́ fún wa lómi. Ọ̀rẹ́ mi tí mo tiẹ̀ mú dání ni mo ní kọ́ fún lómi. Ọba ní ẹ̀ àwọn ò lè fún lómi náà, omi lásán. Ẹni yìí ń wúkọ́ náà gbẹ́ngbẹ́ àwa omi àdẹ̀rọ mi bíà pé kẹ́kọ̀ọ́ fún wa lómi. Àwọn ọ̀rẹ́ rẹ̀, ok, ọba yìí fẹ́ fún wa lómi báyìí. Bí ẹ̀gbọ́n ìyàwó ṣe ń bọ̀ ni, ta ló ní kẹ́ ẹ mú mi bẹ́ẹ̀? Ẹ mú mi bẹ́ẹ̀, ah, ẹ máa fún ọ lómi gẹ́gẹ́ tẹ máa fún ọ lómi, ẹ tó wá mú bottle water, ẹ lè fún ọ ní pure water. Àmọ́ ni, ah, irú kí nìyẹn? Mo ṣe mú gba omi yẹn lọ́wọ́ ọ̀rẹ́ mi ni mo kò sọ pẹ̀lú ìbínú sọ padà sínú báàfù omi wọn ni. Ó ṣe ní, ah, irú rubbish wo ni? Irú rubbish wo ni? Ọ̀gbẹ́ni, má súnmọ́ mi o, àbójá èmi náà àbójá kí ni kan ni ó yẹ fẹ́ súnmọ́ báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ mo wọ́ ṣàǹpátì ni pé mo gbé sókè báyìí, ọ̀rẹ́ mi ló dì mí mú, á fọ́ orí ẹ̀. Àwọn náà ọba ní ẹ̀gbọ́n ìyàwó ní ẹ̀mú nígbà ẹ̀gbọ́n ìyàwó ló bí kú o. So àwọn tó mọ̀ mí ní party yẹn pé àti bẹ̀rẹ̀ program o, bọ̀ àwọn tó ti rìn tí ń dé sí party, àwọn tó mọ̀ mí party yẹn, tó mọ̀ pé àmọ̀ iṣẹ́ MC, tó mọ̀ mí dáadáa, ọba bá mi akílódé, akíníkan dín wọn, akíníkan ní sùúrù náà nǹkan bẹ́ẹ̀. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n sí ẹni tó fẹ́ bọ́ sí àmọ̀ lórí, tó jẹ́ ẹ̀gbọ́n tún yẹ ẹ̀gbọ́n ìyàwó yẹn, wá ní báwọn ṣe ń pẹ́ẹ̀tì mi kó wá ní ẹni á gbọ́ pé ẹni tó fẹ́ ṣe MC, pé MC ni wọ́n fẹ́ ṣe MC ń bí bẹ́ẹ̀ ṣe gbọ́ báyìí, ó kàn sọ fún mi pé ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, gbogbo yẹn filẹ̀, ẹ má bẹ̀, ẹ má bẹ̀. Lẹ́nu ṣe wọ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan ní ó ní pé ìwọ tó fẹ́ máa sọ̀rọ̀ tí everybody fẹ́ máa rẹ́rìn, ìwọ tó fẹ́ máa sọ̀rọ̀ tí everybody fẹ́ wò, tó fẹ́ gbọ́n tó fẹ́ sọ, ìwọ ló fẹ́ wá jàǹbí.
Jà.
Ah, wọ́n yìí sọ́ba ara mi tútù. Ah, àgbà yẹn mo ti lọ́kàn pé ah, máa nìkan má bínú. Ah, cass, mo ya wèrè gan nù já o, mo wá lé ní o. Secondary school mi bàdé gan o, máa bọ́ ṣòkòtò tó máa kó pátá ń di mi tí bá fẹ́ jà. Àwọn senior mi, wọn mi ò lè fèsì mi. Senior pé ó jí o, senior mi ní secondary school, tí bá kí ẹ̀ mú, tí bá palẹ̀ mọ́ chair ní secondary school mi pé mo ń gbé lọ lé fẹ́ lọ ta, senior kan ò lè dá mi dúró.
Ẹ fẹ́ ta ṣíà.
Ah, mo palẹ̀ mọ́ chair gan school, chair oníke tí máa lọ ta fún Ìbùkún.
Ìbùkún o.
Ìbùkún rẹ̀ ta tó ti di ọ̀gá, tó ti retire náà, ọ̀gá àwọn civil defence tó Ọbásanjọ́ tó fi ṣe, tó kọ́kọ́ jẹ́ ọ̀gá wọn kìíní, tí máa lọ tà tí náà gbà táwọn náà ti dé kìíní.
Ẹ̀ ń jí ṣíà tà fún wọn àbí?
Tí máa gbé ṣíà school, tí máa lọ ta àwọn ṣe rẹ́ńtà, àwọn ṣì ń ká fún ọgbà yẹn. Tẹ́gbẹ́ táwọn kan bá dọ́gbọ̀n gan, tó bá ń bá wọn sọ kiri ẹ sà ló ṣe ṣú yín tó jẹ báyìí, ẹ jẹ́ ẹ fẹ́ mi lómi o, máa súnmọ́ yín o. Èmi ò bẹ̀rù àgbàlagbà pé ẹ̀kọ́ dàgbà, ọmọ kékeré lèmi máa ń bẹ̀rù. Èmi ò bẹ̀rù ẹni tó jù mí lọ, bíkọ́ máa sọ pé mi ti rí ibi tó wọ̀ dé, o mọ ibi tí mi máa dé. Ọmọ kékeré tí mi ò mọ ibi tó máa dé ni mò ń bẹ̀rù, torí pé òun ti rí mi. Kò ń ṣe àgbàlagbà tí mo ti mọ ibi tó dé, máa súnmọ́ ẹ. Àwọn tíṣà mi secondary school, wọn mi ń gbé gan gbé kẹ́sì mi. Ó tún dáàrin kan bá ìṣẹ̀ṣe mo bá lè ní bàbá bàbá mi oníṣègùn ni, wọ́n dẹ̀ fojú wa mọ̀ láti kékeré. Ó lẹ́gbọ́n mi kan, SOJ lówó dé kọ́lọ́mbà àǹfẹ̀rún kó ti kú. Mo gbé ọ̀dọ̀ ẹ̀ tó fojú mi mọ̀ ṣègùn, tí mo mọ̀ ṣègùn, iṣẹ́ wà ńlẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ náà pẹ̀lú nǹkan tí.
Gbogbo time tí máa sọ pé mo máa fi lọ ṣe yẹn gan, mo ti dé ọwọ́ ìjọ̀gbọ̀n kù, mo ti dé ọwọ́ ìkọ́ tó yẹ pé mi ìdánwò ìjọ̀gbọ̀n kù pẹ̀lú tí mo lọ fèsì hàn, àmọ́ ti pààyàn gan lu yìí. Ah, mo mọ tí mo lè fi pààyàn ẹ lóògùn, mo mọ ewé nígbà yẹn, mo mọ bí mo lè ṣàṣeyàn. Olóòtú cash máa ń sọ fún àwọn èèyàn tá a bá yọ jókòó sọ̀rọ̀ pé tí bá fẹ́ ṣèyàn bí mo lè ṣe ń bí, but mi ò, Ọlọ́run ò fi sí mi lọ́kàn. Mo mọ tí mo lè fi ṣèyàn bí. Ah, láàárọ̀ ìyá rẹ̀ kú jáyé látọ̀pa, mo rán Ìbàdàn, ó bọ̀ lójó, mo rán lẹ́kùn lógbòṣù 3. Oríkì yẹn tẹ́gbọ́n mi bá ń kì í tá bá ń ṣiṣẹ́ máa ń ẹgbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Ah, Ìbàdàn, ó lọ Ìbàdàn kó lọ ṣèyàn, ó dẹ̀ sáré dé Ìbàdàn jìn, ẹ̀wá náà ẹ̀rọ lẹ́kùlé ń bí ẹ̀yìnkùlé.
Nítòsí.
Ẹ̀ nítòsí wa lóṣù 3, kí ló dé tó ṣe pẹ́? Wọ́n ní pé ará ilé ni wọ́n máa ṣe díẹ̀díẹ̀ tí wọ́n ní fura sí pé ará ilé yìí ló ṣe é. Bọ̀ Ìbàdàn yẹn jìn, asáré ṣe é pápákọ̀, ó ti kó bẹ́ẹ̀ nìyẹn, àwọn ò lè mẹ́ni tó ṣe é. Bọ̀ ará ilé mo rán lẹ́kùlé lóṣù 3, Díẹ̀ díẹ̀ ló máa ṣe tán ní mọ̀ pé kíní.
Òun ló wà ń bẹ̀.
Òun ló wà ń bẹ̀. Tí n bá múṣẹ́ tí mo mọṣẹ́ ṣègùn tí mo mọ̀, tí n bá múṣẹ́ mọ́ṣẹ́ presenter, òkìkí má ti lọ gan.
Ẹ kí ló dé tẹ̀ mú mọ́?
Ẹ torí pé kí ni, mo ní gbàgbọ́ nínú tí Ọlọ́run bá ṣe fún mi naturally.
Ok, ogun ọ̀dàlẹ̀ ń sọ yẹn.
Ẹ ó ní torí pé tá a bá ṣiṣẹ́ tó lágbára fẹ́yàn, ó ní àtúbọ̀tán. Ẹ mo ti ṣiṣẹ́ fún yàn rí tẹ́ pé mi mo lọ rí mọ́ orí ilẹ̀ ní ẹ wá sọ́dọ̀ wá ń gbà pé òun ra lẹ̀kùn dẹ́fẹ̀ títí kọ́lé sórí ẹ̀. Àwa ní kíni pé òun máa ṣe ẹ̀gbọ́n mi ṣiṣẹ́ fún gbogbo ẹ̀ ta ṣiṣẹ́ èmi lóru, èmi lọ rí mọ́ orí ilẹ̀ yẹn ẹ̀gbẹ́lẹ̀ gan. Ìgbà tí mo dé, ẹ̀gbọ́n mi ní àfà ìjọ kejì ṣó ti ṣe mo ń ṣe yẹn pé ọ̀ oṣù kò lè oṣù 3 tó máa fi rówó fi kọ́lé yẹn bọ̀, ilé ẹ̀ máa padà dáwóró. Kò ṣiṣẹ́ kò yẹ ilé ní ilé ẹ̀ máa padà dáwóró. Kò ṣiṣẹ́ tá a bá ṣe fún yàn tó kì í tó ní kí mi kan tẹ́gbọ́n mi ò sọ fún mi pé n tó máa padà ṣẹlẹ̀ rí o. So ní ìsín torí ẹ̀ ló pẹ̀lú tẹ́ pé n tó ọmọ sí ń ṣe tẹ́ pé àwọn ọmọ akọ̀gbé fún wọn ní òun sọ àtúbọ̀tán fún wọn, wọn ò sọ fún wọn, wọn gbéṣẹ́ mi iṣẹ́ oṣù mi fẹ́ lómi, wọn ní sọ àtúbọ̀tán ẹ̀ fún. Mo mọ iṣẹ́ oṣù lóríṣiríṣi.
Bọ̀tà túnbọ̀ tán ẹ̀ lẹ́ ń rò.
Àtúbọ̀tán ẹ̀ lèmi ló ń jẹ́ kí èmi mọ̀. Mo níṣẹ́ kan tẹ́ pé tí n bá ṣe fún yàn, tí bá lọ gbó ẹ̀bẹ́ ọ̀gẹ̀dẹ̀ lórí ẹ ṣe àwọn iṣẹ́ yẹn mọ́nú àkàrà pẹ̀lú àwọn iṣẹ́ kan mọ́nú àkàrà, ẹ lọ kó sínú gbọ́ yẹn pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀, ẹ kó sórí ọ̀gẹ̀dẹ̀ tẹ bẹ́ lórí àwọn àjọ kan ló máa jẹ́ àwọn àjọ tó bá jẹ́ ẹ máa gbé nǹkan ní nǹkan tó máa gbé wá fún yín, ọmọ máa gbé ọ̀rọ̀ àfi mi ni. Yín tí Gbẹ́ngà Adébóyè sọ tó gbọ́ ọ̀bá yìí gúdù gan, kò ń rọ̀rọ̀ kó tó sọ, èmi máa sọ anywhere, ọmọ máa gbé wá fún mi ni, mi ò ní rò lẹ́ẹ̀kan kí n tó sọ jáde. Àwọn àjọ onílé máa gbé fíìmù mi ò ṣe tí mo mọ̀ iṣẹ́ oníràwọ̀ ńkọ́ ojú ọ̀run yáà.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú ní bí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bàjẹ́ màmá ni, bàjẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Ní ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Iṣẹ́ oníràwọ̀ ojú ọ̀run tó máa jábọ́, a máa lò tó máa ṣiṣẹ́ oní tó máa ṣe mọ́ pé òkìkí yẹn á kàn gan bọ̀. Iye ọdún tẹ́lẹ̀ ẹni tó lòràwọ̀ yẹn tó jábọ́, bí ọdún yẹn máa lò tó náà máa lọ. Níbi iṣẹ́ presenter yìí, mo lẹ́bùn naturally, mo dẹ̀ fi tọ́lọ́run tẹ̀lé. Mo ti ṣiṣẹ́ gan, mo ti ṣiṣẹ́ gan. Tọ́lọ́ pé MC ẹlò ìjọ pé àbábá ṣe àwọn ìmọ̀ àwábẹ̀, wọ́n máa fún ẹ lówó apáwó tí ẹlòmíràn fún mi lówó iṣẹ́. Fíbàn lèmi ṣì dúró sí torí pé ẹgbẹ́ tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn, ẹgbẹ́ Gbẹ́ngà Adébóyè tí mo fi bẹ̀rẹ̀, torí program Gbẹ́ngà Adébóyè ni mo fi bẹ̀rẹ̀.
January 7.
So torí pé Gbẹ́ngà Adébóyè tó dálẹ̀ ẹ, òun náà máa rí níbi tó wà pé ẹgbẹ́ tó ń dálẹ̀, àwọn tó sì ń tẹ̀lé àwọn lélẹ̀. So ohun tí wọ́n fi ohun tí àwọn èèyàn fi fẹ́ràn mi àti ohun tí mo fi bẹ̀rẹ̀ ètò, mi ò dalẹ̀, mi dẹ̀ ní dà, torí mi kì í dalẹ̀ èèyàn. Àwọn tí wọ́n bá jẹ́ pé Gbẹ́ngà Adébóyè lọ tẹ̀lé, tán tẹ̀lé, tẹ́ pé tó fi dẹ́gbẹ́ yẹn lẹ̀, tó yẹ pé Gbẹ́ngà Adébóyè ló yẹ kọ́ mọ̀ wọn míì, tó bá tẹ̀lé ẹgbẹ́ míì tí kò yẹ pé bí ẹgbẹ́ fíbà nìyẹn, wọ́n ní kò exist mọ́ rárá, tọ́lọ́gbẹ́ míì lọ́dọ̀ ti tèmi, wọ́n dalẹ̀ láyé ni Gbẹ́ngà Adébóyè ni, tó yẹ pé òun ló jẹ́ kọ́ mọ̀ wọ́n, wọ́n dalẹ̀ ni. Six fíbà sì wà exist. So èmi ò rí ìdí kan tó máa sọ pé wọ́n fẹ́ kúrò nínú ẹgbẹ́ yẹn. Kò sẹ́ni tó mọ Aláwìyé Gbẹ́ngà Adébóyè lọ ti mọ Gbẹ́ngà Adébóyè ló yẹ kó mọ Aláwìyé. So tó bá wù lọ sí táláwìyé bá lọ sáńblọ̀d, lọ́dọ̀ ti tèmi, ó dalẹ̀ ọ̀gá ẹ̀ ni.
Ìgbà kan ta tún bẹ̀rẹ̀ Street Voices náà, mo tún rí yín pẹ̀lú Kasnat. Ẹ máa tí Kasnat ń kọ́ ẹ̀kọ́ wo lẹ́kọ́ ńgbà tí ẹ lẹ́ daddy ò Kasnat pé bí ọmọọṣẹ́ o, àjọ ń ṣe ni o.
Ilé ayé kan tún nìyẹn o. Ìrírí ilé ayé kan tún ni mo rí lọ́dọ̀ Cass nígbà tí mo join Cass láti máa ṣe Street Voices with Kasnati.
Lásìkò COVID-19.
Ní bẹ́ẹ̀ ni, ó tún jẹ́ kí n ní òye, ó jẹ́ kí n tí ń ní ìgbàgbọ́ nínú Ọlọ́run débi pé tí o bá wà nípò kan, má ro rẹ̀ pin, má rò bí Ọlọ́run ti gbàgbé ẹ, àsìkò ni ò tí tó. Má lọ ṣe nǹkan tó máa fi ba rẹ̀ jẹ́, torí pé tásìkò bá tó, kọ́ lè sọ pé ọ àwọn wo ọkọ̀ lówó kini àwọn tẹ́ pé ìwà báyìí ló wà lọ́wọ́ wọn, tí wọn ò ní mọ̀ pé owó yẹn máa dé, tó ti lọ fi ìwà bára wọn jẹ́. Ó jẹ́ kí n ní ìrírí àtẹ̀kọ́ yẹn gan débi pé sẹ́ni tí ò lérò pé òun lè jẹun ṣe turkey lálẹ́, tó gbé bí ah, mo tún padà mú gàrí yìí lálẹ́ yìí, tí Street Voices dé, tọ́lọ́run rẹ̀ pé òun dé, tó dẹni tó ṣe turkey jẹ, tó tún fún àwọn èèyàn lówó pé àwọn náà gbà, lẹ́yìn tó lérò pé òun lè fún yàn lówó, sẹ́ni tó tẹ̀ tí rí gàrí tó fẹ́ mú kan kò tí ì rí.
Ohun tó ń ṣẹlẹ̀ lórí ètò lẹ́ ń sọ yẹn.
Ẹ tó Ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ ni pé má ro rẹ̀ pin, gbé ọkàn lọ́lọ́run ẹ pé ibi tó lóore mi bá wà, jẹ́ kó wá èmi náà rí.
Ẹ̀kọ́ lẹ́yìn kọ́. Wà mí rí.
Tó lóore mi bá dẹ̀ ṣe kí ni, má jẹ́ kó yà síbòmíì. Ní kókó àdúrà mo rí bẹ́ẹ̀, because ètò Street Voices yẹn, ó jẹ́ kí n rí ìrírí oríṣiríṣi gan-an nípa gbígbé ilé ayé tí yóò dẹ̀ tí yóò tún gbọ́dọ̀ ní ojú kòkòrò sí nǹkan ní nǹkan.
Ṣèdí.
Mo tún rí ẹ̀kọ́ ń bẹ̀ yẹn náà.
Ìjọ kan tiẹ̀ wà tẹ́ ẹ dá ṣètò yẹn fúnra yín náà.
Bẹ́ẹ̀ ni, tí ká because káàsì náà tún push mi yàyín tó ń ṣe tí mò ń ṣe yìí, ìwọ náà lè máa ṣe, tí wọ́n náà máa kọ mú fóònù kámẹ́rà, tí wọ́n náà máa ní followers, tí gbogbo ẹ̀ tún máa tún upgrade. Mo ní bẹ́ẹ̀ ni, mo lè máa ṣe, but nínú mi mò ń wo bí tí mo kù sí pé àṣé mi tẹ́ pé aláwàdà ni mí, tí gbogbo láyé mi ojú pé kí n pààyàn lẹ́rìn lọ, ṣé màá máa ṣètò tó serious. Náà dẹ̀ rí ó náà wọ́n gbà kan náà, káàsì tẹ̀ ń wò yìí, aláǹgẹ̀rẹ̀ tẹ̀ ń wò yìí, òun náà gbà kan ilé ọ̀dọ̀ mi, ó máa ń wá mi wálé torí pé ó rí ẹ̀bùn nínú mi. Yá, tó ti sì pé fóònù pé máa pè mí lórí fóònù, máa wá mi wálé gba àwọn béèrè ẹni daddy kọ̀ọ̀kan bẹ́ẹ̀ gbà tó tẹ̀ sí sẹ́lẹ̀ daddy tí wọ́n dàpọ̀ gbà jájọ lọ bìkan lọ ṣẹ́mc ayé, kájọ lọ ṣẹ́mc sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀.
Ọ̀dọ̀ bàbá yìí ní ọ̀nà Ṣàgámù, Gbádébọ̀.
Gbádébọ̀, Òkìkí Ìmọ́lẹ̀.
Òkìkí Mọ́lẹ̀, tájọ máa jọ ṣe.
Fat.
Èmi àti káyọ̀ náà tí kó tó nípa àjọ tún wọnú Street Voice, àtijọ́ ṣọ̀wọ́n MC kan náà káàkiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Dáadáa pé à torí ẹ̀bùn tí mo ní, àwàdà yẹn wà ń bẹ̀, comedy yẹn wà.
Aláì.
Ọlọ́run ló ń gbéyàn ga ni. Nígbà tí mo kọ́kọ́ mọ bẹ́bẹ́, pé mo kọ́kọ́ mọ bẹ́bẹ́, pé mo mọ bẹ́bẹ́ Àdìsẹ́ oníta sí ẹ̀yìn káàsì, mo ti mọ̀ wọ́n pe káàsì ní sẹ̀lẹ̀ kan nínú Ìtòkò, Àpáta Ìgbàlà rí lórúkọ ní orúkọ sẹ̀lẹ̀ yẹn. Wọ́n wá pè mí náà lọ́tọ̀, wọ́n pe káàsì lọ́tọ̀, wọ́n jọ pé wá papọ̀, wọ́n pè wá lọ́tọ̀ọ̀tọ̀. Àwa jọ pàdé pé àá méjì àjọ máa ṣe MC papọ̀ rè. Ìjọ yẹn mo mọ bẹ́bẹ́. Bẹ́bẹ́ launch àbí káàsì launch bẹ́bẹ́ pé ẹnìkan náà wà ń bí Mr Bẹ́bẹ́, ẹ jẹ́ kóun náà kí yín. Níjọ́ yẹn tí mo sọ yìí, ó ti dìbì inú láàrin yá, ó ti dìbì, ó bí bẹ́bẹ́ nínú tí mo rí pé ìbínú wà ń bẹ̀, but later ó fojú fò, torí pé njọ́ kan àjọ ń sọ̀rọ̀ lórí fóònù. Njọ́ kan mò ń bá Bíwúlà sọ̀rọ̀, gba fóònù lọ́wọ́ Bíwúlà, wọ́n sọ fún mi lórí fóònù, kí ló ṣe bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ àmú náà gẹ́ ẹ wú mo náà mọ̀ ṣẹ́ níwọ̀ jẹ́ sí mi àṣọ lórí fóònù. Ní party kan tá a tún wá wà, mo wá ń ta sí i former PPR Ogun State tẹ́lẹ̀, ìyẹn mú ìwà Olúmíwá Adéjọbí, ìgbà wọn sì wà ní PPR Ogun State, àwọn náà wà ní party yẹn. Bí mo ṣe wá ń ta sí bẹ̀bẹ̀, wọ́n á sọ fún mi pé ẹ̀rẹ̀ daddy, ọ̀gá ẹ̀ ló ń ta sí. Mo ní lórí stage pẹ̀lú mic bẹ́ẹ̀, mo ní àlọ́gá mi, ọmọ iṣẹ́ mi. Mo ní bẹ́ẹ̀ bá ń gbà tẹ́mi ṣe program gbà dé in the house pé kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. So kíní yẹn ló ń yọ àárín èrò, ó máa shock èèyàn. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ nígbà mi má dẹ̀ máa ń korò.
Máa ń korò.
Kò dẹ̀ sẹ́ni tó kò ń gbà mí, kò bẹ́ẹ̀ lómi lára mu. So ìgbà yẹn àtìgbà yẹn, ah, ó shock ẹ̀ torí pé kí ni, bẹ́ẹ̀bẹ́ àjọ máa ń ṣe MC papọ̀. Sometimes gbà lọ́pẹ́ bá ní àìpẹ́ lè dáàdì kájọ ṣe combination wọn gbà kan, ó má dín gan, ó má dín gan. So àtìgbà tí nǹkan ti ṣẹlẹ̀, Kò rí bẹ́ẹ̀ mọ́ bọ̀ ọ̀tìgbà tó tán nínú ẹ̀.
Ó ga.
Níjọ́ kan ló kọ̀ pé ńgbà wàá bá mi ṣiṣẹ́ kan bì kan, òun máa pẹ́ kóun tó débẹ̀, àdẹ̀jọ́ ṣe. So mo ti ní MC level, ah, mo ti wọ káàkiri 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 gan, káàkiri gan.
Adúpẹ́ fọlọ́run ní.
So Sweet Voices with Kasnati, mo rí ẹ̀kọ́ ń bẹ̀ o. Ẹ̀kọ́ yẹn mo dẹ̀ ṣì ń mú lò dèní, bó tẹ̀ pé lẹ́kọ̀ọ̀kan ẹni tá a jọ ń ṣe náà sán lórí, ah, tó máa ó máa bọ́ọ̀gì ẹ láì tí máa sọ pé aláyé tẹ̀ ń ṣe ìjọ tí máa mú yín sọ́wọ́, ẹ̀yin náà ní láì kí ẹ o. Ah, irọ́, eré mo ṣe, eré mo ṣe, kí ló ń ṣe ẹ́, kí ló ń ṣe ẹ́?
Ẹ a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Ìjọ pé ọ̀gbẹ́ni fúnra àjọ ń ṣe ni o, kò ṣe mi nìkan mo dá ṣe o. So tá a bá ti jáde, tẹ́wọ́n náà bá ti rí ibìkan tó wà òkè tó lè mú bẹ́ẹ̀ o, kọ̀ọ̀kan bẹ́ẹ̀ máa ní òkè, no problem. But tí inspiration bá gbé káàsì wọ̀, but n tó ti sáfá wa pé táwa náà bá rí nǹkan tó jẹ́ south attraction, a lè mú o. Àná àwọn pé àwọn south attraction lélẹ̀ tá a bá mú Tá a bá gbé kámẹ́rà lọ bòmí pé kákọ̀ mú bí ṣọ́ọ̀tì bòmí tá a rí, but tí inspiration ti gbé òun wọ̀, á ti gbàgbé òun ti sọ fún wa pé Báyìí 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 ni o.
Gbé kámẹ́rà. báyìí báyìí.
But táwa ṣe, ah, olóyè olóyè, kí ló ṣe, kí ló ṣe? Ẹyọ gbàkà kámẹ́rà wẹ̀, ah, kí ni, kí ló ṣe bọ́ọ̀? Àwa yọrí sẹ́yìn, kí ló ṣe bọ́ọ̀? Kí ló ṣe bọ́ọ̀? Àwọn èèyàn náà wọn ò rí òfurufú lọ́wọ́ wò, kí ló gbé kámẹ́rà sí?
Mo rántí ìjọta.
Gbogbo kí ni ẹ náà wà wò pé ah, Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣéjọ́ tó mo jẹ̀gbárùn ní kútọ́ ní ọjà tó kú ni. Ọ̀gbẹ́ni kúrò, má pọ̀ síwájú kámẹ́rà, ó sáré pé ah, kúrò, ah, mo wúra ẹ̀ báyìí pé ah, ọ̀gá ọ̀wẹ́ kò bí nínú jù torí pé mo rí ẹ̀kọ́. Kò sẹ́ni tó máa fẹ́ kẹ́kọ̀ọ́ láyé tí ò ní rí ọ̀nà kan tó máa họ̀ tiẹ̀.
Èyí tí mo ti rántí tí mi lè gbàgbé, ọjọ́ tá à ń ṣe 12 12 tó pẹ́ dé.
Nínú Dactard.
Dactard.
Ah, tí mo dé kí n dẹ̀ lọ, àwọn èèyàn ń kí mi, má bẹ́ẹ̀ lọ kí àwọn èèyàn ọ̀gbẹ́ni pé wọ́n ti kámẹ́rà kan ń jẹ ah, kí ló ń lé kan bọ́ sọ́yìn kámẹ́rà bá mi, àwọn àwòrán mi bá lọ́hùn lójú ẹ̀rọ ìyẹn mi náà, because tí bá wò máa wò pé ní level bíi tí mo dé entertainment ní Abẹ́òkúta yìí ní ẹnìkan máa sọ̀rọ̀ báyìí sí mi. Wọ́n ti máa ń wo bí mo ṣe lágbára nídìí ìjà, nídìí owó, pé kí wọ́n gbé èèyàn ní iṣẹ́ tí wọ́n lè ṣàṣìyàn pé.
Torí tó bá sọ tèmi náà lójú mi kò dáa. Ètò kan wà tẹ́ máa bẹ̀rẹ̀ sí rí tí mò ń ronú ẹ̀, tá a máa bẹ̀rẹ̀ ní April, mo pè ní NPCC. Ẹ watch out, ẹ watch out now. Lọ́rọ̀ kan, wọ́n fẹ́ ṣe MC tó dángájíá báyìí.
Ilé káyé wedding tí mo ti ṣe. Ọmọ mi ti ẹlòmíì tí mo ṣe wedding ẹ̀, ó ti bímọ, ọmọ mi tún ti bímọ, ọmọ tó tún bí tún ti bímọ.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ kan ni mo rọ́wọ́n kan, ọkọ àti àwọn ti dàgbà, wọ́n wá sí wedding kan tí mo ṣe MC, mo wá tún fi ṣe MC, mo tún fi ṣe comedy lórí stage pé ah, ó wá jẹ́ bí ọ̀run bíi set mẹ́ta tẹ́lẹ̀ pé mo ṣe MC wọn tọ́wọ́ wà ní wedding yẹn nìyẹn. Mo ní ẹmọ tó ṣẹlẹ̀, mo ní sẹ́rẹ̀ ẹni mẹ́ta tí mo ti ṣe MC, mo ní ẹ máa tó ń sọ, ó máa dàbí ẹni tó tún rẹ̀ là ilẹ̀ tó tún rà. Mo tún fi ṣe ẹ̀fẹ̀ pé ẹ máa tún owó san, owó tẹ̀ sọ́ngbà yẹn kéré, ẹ máa tún owó san. Ṣé bóun lẹ ti dàgbà tí ọmọ ẹ tún bímọ tó ọmọ yín kan tó ti gé ni, ẹ máa tó owó san o.
So oríṣiríṣi
Ọkọ̀ kùn sẹ́rìn ni pé ewo tún ní.
Now, mo wá ṣàkíyèsí pé mo tún gbóhùn yín lọ́dọ̀ Moses Fákẹ́yẹ náà.
Ẹ Moses pè mí, kò sí nǹkan méjì tí Moses pè mí ni pé wọ́n fún un ní program 2 hours ní Fresh FM. So title program yẹn, Pàrònú Rẹ, òun ló sọ title ẹ̀. Ó wá wò pé ah, Pàrònú Rẹ, nítorí pé wọ́n ń pàrònú rẹ bí kí wọ́n máa ṣe àwàdà, kọ́yàn máa rẹ́rìn, tó máa ronú ni.
La ṣe ń gbóhùn yín bẹ́ẹ̀.
So ló wá pè mí pé ẹ̀gbọ́n mi, wọ́n fún mi program kó tó àwa sí ní o, òun àwọn àfa àwọn ìwẹ̀ àwàdà tẹ́ máa ń ṣe yẹn, ẹ̀fẹ̀ tẹ́ máa ń ṣe yẹn, mo fẹ́ kẹ́ máa bá mi ṣe lórí ètò mi, kẹ́ máa bá mi pọnyàn lẹ́rìn sí, nítorí ẹ̀ jẹ́ pé n tí mo ní mo mọ̀ ṣe ni.
La ṣe ń rí yín. Tún rí pẹ́yìn àti ọmọ Haruna Ìṣọ̀lá kan wà tẹ́ close dáadáa.
Ìyẹn L1 Lagunjá, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni. Ìyẹn ẹ̀gbọ́n mi SOJ tí mo ná dolóògbé yẹn, ọ̀rẹ́ ni wọ́n. So nítorí pé mo nífẹ̀ẹ́ sí orin K1, torí pé mi náà máa ń kọ́ lórí stage, tọ́yìn kan tẹ̀ máa sọ pé ah, mo ní ohun Wàsíù, pé tí n bá ń kọrin kí n máa kódà àwọn nǹkan ti sọ pé àmọ́ àwọn fọ iṣẹ́ MC ilẹ̀ kó máa lọ kọrin, nítorí pé o tún mọ orin kọ.
K1.
Mo rí orin yẹn pé another ẹ̀bùn kan ni, but iṣẹ́ orin ó ní ó lọ fà.
Torí mo fẹ́ sọ̀rọ̀.
Iṣẹ́ orin yẹn tó lọ fà tí mo sọ yẹn, kò ń ṣe gospel tẹ́ ń kọ láti inú ṣọ́ọ̀ṣì. Kò sẹ́ni tó lógun, kò sẹ́ni tó bá gbógun tì í nípa nǹkan ní ṣọ́ọ̀ṣì o. Ẹ máa fi mú wọ inú orin ṣàjẹ́ o, táwọn kìíní o. Mo sọ gbogbo àwọn táwọn sọ táyọ̀ lẹ́sẹ̀ mẹ́ta, àwọn bóyè bẹ̀tà táwọn sọ yìí, wọ́n múrin fújì, wọ́n múrin hip hop, wọ́n múrin kìíní kan mọ́ ni o, oní Shina Peter, gbogbo ẹ̀ afrojuju lọ́ fi ń dìbọn rí wọn bí olórin o. Tọ́wọ́ sọ pé olórin lèèyàn kí wọ́n compose, wọn ò sí bẹ́ẹ̀, wọ́n máa ní kọ́ lọ jókòó ni o. Ẹ̀yà fújì le gan, Ẹni bá máa kọ fújì máa ta mọ́ra. So mo nítorí ẹ̀ ni mo ṣe wò pé àti bá máa sọ pé mo fẹ́ máa kọ K1 fújì ni, ó níbi tí mo máa tẹsẹ̀ bọ̀. Èmi kẹ̀dẹ̀rẹ́, mi ò ní ọkàn gbogbo orú ẹ̀ pé bí mo ṣe ń fi ṣe freestyle, ẹ jẹ́ máa ṣe freestyle. But tọ́lọ́ bá kádàrá ìrìn àjò ìlú òyìnbó mọ́ mi, tí n bá wà nílùú òyìnbó, kò síbẹ̀ ṣe kọ́ kàtàkàtà.
Wọ́n á gbà bẹ́ẹ̀.
Wọ́n á gbà bẹ́ẹ̀, but níbí àwọn kan criticize ẹ̀ pé kí ló ṣe.
Ṣé torí Lagunjájọ́ rẹ̀ bọ̀dá yín lẹ ṣe close àbí?
Ẹ̀hún ni mo ṣe, àti pé level orin tó ń kọ yẹn, ó tún yẹ kí n nífẹ̀ẹ́ sí i.
Wàsíù. Ok, now ẹ sọ̀rọ̀ kan sí pé àwọn Bóyè Best nǹkan kan yẹn kò ń ṣe pọ́n compose àbí?
Orin táwọn kan ti kọ́lẹ̀ lọ́wọ́n mú tó ń fi ohun tí wọ́n kọ pẹ̀lú àlùjọ ẹ̀, bóyá rí nìyẹn. Orin táwọn kan ti kọ́lẹ̀, ẹ sọ̀rọ̀ kan.
Ah, àwọn ìran kan wà tó jẹ́ pé àwọn bàbá wọn, wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn. Àwọn ìran kan dẹ̀ wà, àwọn bàbá tí wọn ò ṣiṣẹ́ lẹ̀ fún wọn, àwọn ló máa ṣiṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ tiwọn. Àwọn tí àwọn bàbá wọn ti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn, tí wọ́n ń lórúkọ bàbá wọn, wọn ò mọyì o. Ṣùgbọ́n àwọn tí bàbá wọn ò ṣiṣẹ́ orúkọ sílẹ̀ fún wọn, tẹ́pẹ́ àwọn ló wá ń ṣiṣẹ́ orúkọ láti jẹ́ kí orúkọ bàbá wọn kó lè máa lọ. Ah, iṣẹ́ ló ń ṣe o.
So àwọn Bóyè Best bẹ́ẹ̀ bẹ́ẹ̀, orin táwọn kan ti kọ́lẹ̀ táwọn ń tún mú.
Ṣùgbọ́n tó ṣẹ̀fẹ̀ mú tiẹ̀.
Ẹ tó yẹ mú tiẹ̀.
Á try.
I try. K1 náà mo gbé fún bàbá yẹn torí pé kí ni iṣẹ́ tí K1 náà ṣe lẹ̀, àwọn èèyàn jẹun díẹ̀ gan. Kò síwọ́ tó bá mọ orin K1, tó bá mú style K1, tó ò ní jẹun, ó wá jẹun ní díẹ̀. K1 tún ṣiṣẹ́ ilẹ̀ fọwọn tó bá mú side ẹ̀ wúrú ọmọ yẹn, K1 Junior yẹn. Ọmọ tí mò ń sọ yìí rí wọn, èmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀ tí màá sọ pé lọ́dọ̀ wá sẹ́gbà tó máa reply message mi, wọ́n ní ìsìn kò reply message mi mọ́. Ìyẹn Junior, K1 Junior, tó bá message ẹ̀ nísìnyí kò yóò máa wo ni. Torí mo ti ọmọ tí pé nígbà tí mo rí i lórí TikTok, mo bá ọmọ ìdẹ́ ní kiri, because èmi láìkọ́ ọmọdé tó bá lẹ́bùn láti máa gbé sókè. Èmi àti ẹ̀ẹ́dẹ́jọ communicate ní TikTok, tòun náà dẹ̀ wo profile mi, ó gbà pé ah, aláyé ni ẹni yo. So òsì dẹ̀ tí bá bá sọ̀rọ̀, ọkọ̀ máa dá mi lóhùn. Bọ́ nísìnyí tí ó di pé wọ́n ti endorse ẹ̀, ó ti gbé àá irú káàkiri ẹ̀ ṣáà gbé wọ́n gbé everywhere gan nísìnyí ni.
Yàtọ̀ sáwọn ìrírí mi tẹ̀sán, àwọn ìrírí mi wo lẹ tún ti ní ìdíṣẹ́ tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ah, ìrírí ìjọ pé má worry, ó máa pawó ń bẹ̀, lágbájá ń bọ̀ ń bẹ̀ yẹn.
Tàmẹ̀dù ń bọ̀.
Tàmọ̀dé ń bẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n dẹ̀ máa náwó fún ẹ gan, àwọ̀ tó good lẹ́fẹ̀ẹ́ máa náwó fún ẹ.
Tẹ́ẹ̀nì rí nǹkan kan.
Tẹ́ pé mi ò ní rí tí màá ní mò ń lọ tán yẹn, máa ní àmà worry, a máa fún mi lówó àkàrà.
Bá mi sọ tẹlifóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, gbogbo ìbéèrè ìjọba fẹ́ béèrè, abẹ́fẹ́ pè wọ́n fún MC. Mo dẹ̀ mọ̀ pé kò síbi tẹ́ ẹ̀ tí ń lè ṣe MC bẹ́ẹ̀ ṣe wà.
Kò síbi tí mi ò lọ.
Ẹ sọ tẹlifóònù nọ́mbà Ẹ dẹ̀ ní lọ́bẹ̀ báyìí.
Ọ̀run nìkan ni mi ò tí ń ṣe MC. Báyìí, báyìí, Ẹ̀rọ tí wọ́n lè fi bá mi sọ̀rọ̀, 08039288529.
ẹ̀mí yàgùn. Ẹ sọ tẹlifóònù nọ́mbà yín. Lẹ́ẹ̀kan sí i.
08039288529. Ẹ̀ẹ́lẹ́dádì lórúkọ mi.
Lórí àwọn social media ńkọ́, kí làwọn?
Ẹ̀ẹ́lẹ́dádì náà ni mò ń lò.
Lórí TikTok?
Ẹ̀ẹ́lẹ́dádì.
Facebook.
Instagram, Ẹ̀ẹ́lẹ́dádì. Ní Facebook, Ọládàpọ̀ Oyèdélé.
Now, ní àkótán, ẹ bá mi ronú odù kan kẹ́ ẹ fáwọn èèyàn bóyá.
Níjọ́ kan, a travel, àwa ń bọ̀. Bá a ṣe ń bọ̀, àwọn olè wá dá wa lọ́nà. Mọ́tò mẹ́ta dẹ̀ ni wọ́n dá dúró. Bọ́n ṣe dá wa dúró, ọkọ̀ ní everybody park. Bá a ṣe park báyìí, the next thing, everybody lie down. Bá a ṣe lie down, àwọn olè ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní obtain gbogbo wa ní ibi tí mo lie down sí. Kó tó dọ̀dọ̀ tèmi, ó máa pèèyàn bíi márùn-ún. Mo wá wò pé kí ni mo lè ṣe o, pé ah, owó tó wà lọ́wọ́ mi, 3,500 tó wà lọ́wọ́ mi yìí, àwọn people yìí máa gbà. Fóònù mi tí mo ṣe gbà yìí sí báyìí, á máa gbà. Mo kọ̀ rò pé kí ni mo lè ṣe. Mo kọ̀ ibi tí mo lie down sí abẹ́ ibi mọ́tò yẹn, mo kọ̀ sọ fóònù mi síbẹ̀ ni. 3,500 tí mo wà lápò mi, mo kó sẹ́nu. Wọ́n yẹ dọ́dọ̀ báyìí, ọ̀gbẹ́ni, oya, owó ẹ̀dà, fóònù ẹ̀dà, góòdì sẹ́nu wo ló lò? Mo kọ̀ máa dá lórí àwọn ẹlẹ́kọ̀ọ́ à odi lélẹ̀, odi òkú lè lo fóònù. Bọ́yẹ kúrò lọ́dọ̀ mi báyìí, smartphone tí mo dẹ̀ ní, smartphone kan tí mò ń lò, smartphone yẹn mi ò rántí sọ yẹn lẹ̀ mi. Time yẹn, mi ò bẹ́ẹ̀ tó pè mí, ọkọ̀ pè mí sí time yẹn ni sínkódé ẹ̀ ní bóyá ní ìjáde àwọn ẹlẹ́kọ̀ọ́ padà ní ẹ́ ó di ó ń lo fóònù. Báwo ló ṣe communicate? Báwo ló ṣe mọ̀ ẹ̀sọ̀ tó fi ń gbọ́? Ìkànnì rẹ̀ kàn fún mi ń gbarún ní pàà ìgbarún tó fún mi báyìí, 1,000 fún jáde lẹ́nu mi ni. Ẹ́ Àwọn náà gba agbá ilé tí 1,000 fò jáde lẹ́nu ẹ̀. The next thing, ọ̀gá wọn kàn súnmọ́ mi ní ó di ní àbó lè sọ̀rọ̀. Ìgbájú kejì àfi gbà, another 1,000 tó fò jáde lẹ́nu mi. Ọ̀gá ọ̀lẹ́ ní ó tẹ̀ dá bẹ́ẹ̀, ó tẹ̀ dá eléyìí, ẹja mú sọ́tọ̀. Ó dà pé ATM lélẹ́yìí, agbá létí ó ń pọ̀ owó. Tá a bá wà fi gbá létí bí ẹ̀mẹ́fà, ó ṣeé ṣe kó pọ̀ bí 10 million. Nígbà mo gbọ́ a máa gbá létí pa apọ̀ 10 million, kò yọ 1.5 tó kù ìmọ̀ kan lẹ́sà 1.5 tó kù lélẹ̀. Tẹ́ ẹ bá gbá mi létí dé ní dọ́là, mi ò lè pọ̀ nǹkan kan mi. Mo yọ 1.5 ẹnu mi nìyẹn.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.